Mojúbà Olódùmarè, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba lónìí, ọba lánàá, ọba títí ayérayé, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Mo ṣèbà àwọn irúnmọlẹ̀ wa tí Olódùmarè dá sáyé, àwọn òjíṣẹ́ òjíṣẹ́ tòótọ́ tí Olódùmarè. Mo ṣèbà wọn o. Mo ṣèbà àwọn òrìṣà wa pátápátá. Mo ṣèbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ arógbáṣọ má balẹ̀, àwọn abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹlẹ́sẹ̀ òsùn olójú idẹ, mojúbà yín o, kí bà mí ṣe o. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà òjùbọ̀nà, mo ṣèbà gbogbo akọ́ni Ifá pátápátá, mo ṣèbà gbogbo babaláwo tí ó máa wò mí ní wákàtí. Mo ṣèbà ẹ̀yin ìyá nífá, ìyá aláwo, ìyá lórìṣà, mo ṣèbà gbogbo yín o. Ẹ̀yin bàbá níṣègùn, ìyá níṣègùn, mo ṣèbà yín o. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà, mo ṣèbà oyún inú, mo ṣèbà àṣẹ ìdí, mo ṣèbà ilẹ̀ afọkọ́yẹrí alápòre tí ọmọ aráyé ń pè ní alápòkà, mo ṣèbà o. Mo ṣèbà yín tẹ́ máa máa wò mí sìn àtẹ̀yin tẹ́ ẹ wò mí lẹ́yìn ètò yìí. Mo kí gbogbo yín o, ẹ káàbọ̀ o. Ṣé dáadáa ni mo bá yín o? A kú ọ̀sẹ̀ tuntun o. Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó, á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sí àìkú tí í ṣe baálé ọ̀rọ̀, á sàn wá síre gbogbo o. Ọwọ́ ọ̀tá ò ní ká wa o. Àwọn ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí wa, àwọn gbarúmọlẹ̀, Elédùmarè á bá wa tó àṣírí wọn, á fẹ̀dí wọn síta. Wọn ò ní lágbára lórí wa tọmọtọmọ, tẹbí tará, tojúlùmọ̀ wọn. Àwọn ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, àṣírí gbogbo wọn ló máa tú o. Agbára wọn ò ní ká wa o. Láṣẹ Ifá o, láṣẹ Ọ̀rúnmìlà alágbàwí wa o. Ní ọ̀sán yìí, mo ní ètò kékeré kan tí mo mú wá fún yín lórí àwọn tó ń fẹ́ kú sí orí ọ̀rọ̀ Tani Olohun. Alifulani, come over here. Jẹ́ ń sọ bọ́ tí mo ń sọ. Mi tiẹ̀ fi mo sì máa edit topic mi. Doctor blogger, Doctor blogger Alifulani, ó yẹ kí n bẹ́ẹ̀ fi rank rẹ̀ hàn sí title, ó yẹ kí n bẹ́ẹ̀ fi sí Doctor blogger Alifulani, because obviously you are a blogger, you are a F blogger. Ọ̀n bí ẹ̀dá kó má bọ́ta ó kéré jù lẹ́ẹ̀mejì in a day. Ọ̀n ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀ kó má bọ́ta at least two times in a day. Alifulani, you are a blogger. So ó dà pé doctorate degree lórí mo máa ń gbọ́ tó máa ń claim doctor, Doctor Alifulani. Wọ́n rò pé ah, lórí kí ló jẹ́ doctor? Mo wá rò pé òkè bóyá o lọ sí Saudi, o lọ kọ́ Arabic, because wọ́n máa ń lọ kọ́ Arabic, wọ́n máa dá ní àwọn doctor. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí. Mo fi Elédùmarè bẹ̀yìn, ẹ bá mi share, ẹ jẹ́ kó kan doctor blogger ají ají ago, ají ago Rolex, ají 10K lamẹ́ríkà. Ẹ bá mi share, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Wọ́n fẹ́ kú sórí ọ̀rọ̀ Tani Olohun. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kú, ẹ kú náà nígbẹ̀yìn. Tó bá yẹ pé ẹ fẹ́ kú torí ọ̀rọ̀ Tani Olohun, ẹ go ahead láti kú. Ẹ bá mi share, ẹ jẹ́ kó kàn àwọn àtàwọn ará Ìlọrin wọn lára. Ṣe rí orin tí mo kọ tó jẹ́ tí mo kọ, orin yẹn màá máa fi títí tí màá fẹ́ mọ̀ pé mo sọ fún yín pé mo fẹ́ ṣe album lórí ẹ̀. Ọ̀wọ́ kí n kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ release another single. Tí bá ti wá release another single, àṣẹ wàá ṣe album. So ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ bọ̀, kí tó ṣe, anytime bá ti ń ṣètò mi, òun ni màá máa fi wọlé. So ẹ jẹ́ ká fi orin yẹ̀ wọlé, because mo rí pé àwọn kan wá sí under comment section mi tó jẹ́ pé ọmọ Ìlọrin ni wọ́n, wọ́n dẹ̀ confirm nǹkan tí mò ń sọ. Wọ́n Confirm. Thank you so much. Thank you. Ẹ má bínú, mo lè má rí dáadáa because ẹ mọ secret kan. Ẹ mọ̀ pé I use glasses, mo máa ń lo glasses, but mo ń bá glasses mi, mo ń bá jà. Mi fẹ́ máa lò whenever I'm not reading. So torí ẹ̀gbá mi tí bá ń sọ̀rọ̀, tí bá ṣe báyìí, tí bá ṣe báyìí, ẹ má bínú, glasses mi tí mi ò wọ̀ ni. But I think I have to go back to my glasses actually, torí mo ti ṣe agídí tó. Ẹ ṣé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. I love you guys. Thank you so much for your support. Thank you for always sharing my show. Thank you so much. Mo rí i pé mo ní àwọn intelligent people nínú circle yìí, and I really, really appreciate everybody. Ẹ̀yin àǹtí mi, ẹ̀yin uncle mi, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ẹ jẹ́ kó kan blog doctor wa tòótọ́, doctor blogger Alifulani Ajíago. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ṣe ẹ mọ̀ pé èmi máa ń work with evidence? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí Tani Olohun ṣe máa ń work with evidence o. Tani Olohun máa ń work with tó tí Tani Olohun bá fẹ́ sọ, á gbé fídíò jáde o. So àwọn wèrè mímọ̀ kan tó ń ṣe wọ́n o. Doctor blogger Alifulani, aka lórí irọ́, ají aago Rolex ní Amẹ́ríkà, ají $10,000 ní Amẹ́ríkà. Ẹ bá mi sí ẹ sóòyẹ jẹ́ ó kàn án lára. Fún gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ẹ jẹ́ alákatakítí, torí mi mọ̀ pé àwọn Christian wà ńlọrin. Èmi ò ń ṣe Christian o, mi ì dẹ̀ support Christian. Ẹ má misunderstand mi o. Mi ò support ẹ̀sìn àjòjì, but mo love gbogbo yín gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. I love you because I was once in those religions. So ó lè dọ̀la kẹ́yìn náà change mind. I understand, and I'm not begging or pleading that you should leave your Christianity or your Islam to come and join Ìṣẹ̀ṣe. No, I am here to educate, so you yourself will judge. Tẹ́ bá wo most of àwọn show mi, máa sọ fún mi, màá ní ó yá o, báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí, ẹ̀yin fúnra yín o, ẹ wá judge o. That is what I am here to do. Àmọ́ dẹ̀rẹ́ àwọn tó wà reasonable, àwọn intelligent ones láàrin wọn tó yẹ pé wọ́n wá under comment, wọ́n dẹ̀ sọ pé, "Ah, sister, òótọ́ lẹ sọ nǹkan kan báyẹn." Bọ́ àwọn wèrè tí ọpọlọ wọn ti block pẹ̀lú ẹ̀sìn wèrè tí wọ́n gbé sórí, wọ́n wá síbẹ̀, wọ́n wá ń ṣèpè fúnra wọn, wọ́n ń ṣèpè fún ọmọ wọn, wọ́n ń ṣèpè fún gbogbo family wọn àti ìrandíran wọn. Mo wá fi àsìkò yìí, mo wá fi ń sọ fún yín pé èmi ò ní ẹ mọ́ ṣèpè, èmi ò ní ẹ mọ́ ṣèpè o. Kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Go ahead, ẹ feel free. Ṣùgbọ́n èpè tẹ́ ẹ bá lè fi orí yín gbé, tẹ́ ẹ mọ̀ pé ọmọ yín lè accommodate, tẹ́ mọ̀ pé bàbá ńlá kú bàbá yín, ìrandíran yín lè accommodate, òun ni kẹ́ máa ṣẹ́. Torí wọ́n ní àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní ó fi gbé o. Wọ́n ní bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn báyìí, á fi èpè félépè ni. Wọ́n dẹ̀ ní ọwọ́kọ́wọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ní fi ń nà. So ẹni èpè tẹ́ ẹ bá ti ṣẹ́, ẹ mọ̀ ronú báwọn, because yóò go back to the sender ni. Láṣẹ Fá, láṣẹ Lódùmarè, láṣẹ àwọn tó ní ilé ayé. Ṣó ti yé yín? You are free to come here and abuse me, èmi ò mind. Is it ah, oh, stupid, ẹ ọ̀rọ̀ ṣe rí. Àwọn kan tiẹ̀ fi irun funfun bú mi. Ẹ wo irun funfun mi, my beautiful grey hair. Wọ́n tún fi bú mi, wọ́n ní orí ọmọ kékeré rẹ̀, ó tún ní irun funfun. Ẹ mọ̀ pé mi àti yín ò ṣẹgbẹ́. You don't know I'm not your mate. You think it's about age? Mo mọ̀ pé a lot of you know, because máa lọ wo profile máa rí pé ọmọ kékeré lélẹ̀. I don't even, you mean even ní ẹ̀jẹ̀ tó last born mi, last born tó jẹ́ àbúrò mi. So if you see most of those people, I don't respond to them. But ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà tí ó possible kẹ́ jù mí lọ, ẹ èmi àti yín ò ń ṣe ẹgbẹ́ when it comes to this, torí èmi mi ò jẹ́ kí religion wèrè tán gbé wá fún yín yẹ kó block ọpọlọ tèmi. Ṣe understand? Èmi máa ń jókòó, mo máa ń ronú fúnra mi ni, mi ń jẹ́ káwọn èèyàn ronú fún mi. Ṣó ti yé yín? Bó ṣe rí nìyẹn. Ẹ̀hẹ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Àlìfùlání, Dr. Blogger Alufulani, aka lórí irọ́, aka Ají Ago Rolex, aka Ají ₦10,000. Èmi kàn mo sọ bẹ́ẹ̀ o.
Ẹ má wàá mú mi o fún allegation of defamation of character o. Ẹ lọ mú Saheed Shittu. Ẹ tẹ̀lé mú Saheed Shittu gan, because lórí ètò ènìyàn kan ló pè. So ẹ wá lọ mú èèyàn tó pè yẹ, èèyàn tó pè lórí ètò Saheed Shittu yẹ, òun lẹ máa lọ mú. Ṣó ti yé yín? Èèyàn tó pè lórí ètò Saheed Shittu tó tú àṣírí yẹ, ẹni yẹn lẹ máa lọ mú, lẹ máa wá sue fún defamation of character, because èyí tẹ́ ṣe fún Tani Olohun ò lè work in my own case. Number one, nínú fídíò wọn tẹ̀ sọ pé ẹ lè wá sí Amẹ́ríkà mọ́ torí ẹ ti jí aago, ẹ dẹ̀ ti jí 10,000. Wọ́n lè wá sí Amẹ́ríkà mọ́. So èmi ò mọ bẹ́ẹ̀ tí wá sue mi fún defamation. Bẹ́ẹ̀ bá fẹ́ rọ́yàn wá representative, ẹ lè mọ ọ̀ràn bọ̀. Èmi kọ́, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan kó má dàbí ẹni pé mo parọ́ o. Èmi ò ń parọ́ o, evidence wà o.
Ọ̀rọ̀ máa sọ̀ra ẹ̀. Ìkíní, lórí olórí burúkú tó ń pè ní Ọ̀kanlọ́mọ yẹn. Kẹ́rí Ọ̀kanlọ́mọ yẹn tó máa tọ́
Ẹ má bínú, mo ṣe pé máa kọ́ ṣe tó bá gbé ẹjọ́ wèrè yẹn débi, ẹ má gbẹ́jọ́ débi.
Yes, ẹjọ́ yẹn kọ́ la fẹ́.
Ẹ má sọ̀rọ̀ ẹ bí.
Ẹ má sọ̀rọ̀ yín bí.
Ẹ má sọ ọ̀rọ̀ ẹ, ẹ má sọ ọ̀rọ̀ àwọn wèrè yẹn bí.
Ẹ má sọ yín bí. Ẹ bá sọ ti Dr. Blogger Lufulani bí wọ́n ṣe jí aago.
Ọ̀rọ̀ ẹ̀ bá ti ní Ẹ fà wọ́n yẹn lẹ̀.
Alright, ok, mi ní dárúkọ wọn. Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alao Latif, tó jí 10,000, tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tó ní má dárúkọ yìí náà ni.
Àlìfùlání.
Ẹlẹ́kọ̀ọ́ yìí náà ni, Àfúlání ni.
Ẹni àwọn ajá wọn tó máa owó ẹ̀fà wọn ajá wọn tì. Báwo kí ẹ tún tún ọ̀rọ̀ yẹn sọ, báwo la Àlìfùlání ṣe ń jí owó?
Á dà fún yín. Nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Alao Latif tó jọ́ rẹ̀ tèmi. Ìyẹn welcome ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé bára sábà tún ìdílé kọ̀ọ̀kan tó bá polówó rẹ̀ with constant population, ó gbà sílé. Ó dúpẹ́ welcome ẹ̀ tó gbà sílé, olóòṣì lọ sọ́dọ̀ ẹnì kan bí ayé one of girlfriend ẹ̀ tó dùn fẹ́ fẹ́ l'Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago tó máa ń sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí o, ó máa ṣe kékeré kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, kò tí náà máa lọ̀sẹ̀ kan lọ́dọ̀ Alao Latif. Now ó dijọ́ kejì, ó sì sùn. Ìjọ́ kẹta torí ọ̀rọ̀ ẹ̀, Aláàjì, Aláàjì ẹ, mo fẹ́ lọ, mo ti pè ọmọ àgbẹ̀ mi láyé ò balẹ̀ mọ́ má ní ẹsẹ̀ sáré pàṣẹ òsì Aláàjì kílẹ̀ kan tó ẹ rí ìkọ̀kọ̀ tó fẹ́ ti gbóná lọ, ọkùnrin yẹn lọ sí di owó ẹ̀dá rẹ̀ nínú bedroom ẹ̀. Kò rí ẹnu sí yẹn láti lè bèrè bá ń wá owó àbí kó tún lórí tí ó tún lọ sí kankan ẹni láti bọ́ sínú kí lorúkọ ẹ̀ nínú pálọ̀ ló gbé mi pé ha nǹkan bá bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ń àwọn ẹni báyìí dẹ́wà lọ́dọ̀ wà bí jẹ́ náà lè bèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní owó yóò ṣe kíní kan àbọ̀nà jẹ́wọ̀n àbí bí inú físà àbí bí ikọ̀ bí rẹ̀ mo ní sọ wà lè bí sọ pé náà rù mí.
Ṣé ti rí? Ṣé ti rí? Wọ́n máa ń fi kinní wọn tó ń gbé sórí yẹn ṣe yíìkì ẹ̀ ìmáàmù kinní yẹn, wọ́n máa fi intimidate àwọn èèyàn. Ìwọ tó bá dẹ̀ lọ járe lásán, wàá wà intimidated. Èèyàn tó jí owó ẹ̀ gan, ó wà intimidated, kò lè béèrè. Ó mọ̀ pé ó dà pé màá yìí ló jí owó mi sẹ̀ bọ́, kò lè béèrè, kò lè sọ pé ah, bíbẹ́. Ó wá pe ẹni yìí, ẹni yìí ló wá ní ah, ṣó gbé náà rù ni? Tó o bá tí wò bá lè béèrè o, èmi máa má worry, èmi máa bẹ́ẹ̀ pé ọlọ́pàá. Ẹ dẹ̀ mọ̀ pé ọlọ́pàá bí yìí ọ̀n dàbí ọlọ́pàá Nàìjíríà. Ẹ máa gbọ́ lọ.
Màmí mi, ọ̀rọ̀ máa sọ̀ra ẹ̀. Ìkíní, lórí olórí burúkú.
Ẹ a ti kọjá abẹ́, máa sọ lọ.
Wọ́n wá ní wọn tó bá ra lẹ̀ síbẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ní nǹkan tó wà.
Ẹ ní sùúrù.
Tí wọ́n ká lójú yín ni ìgbà bá ọ̀rọ̀ sáré pé wọ́n máa mú balẹ̀ ẹjọ́ ọgbà lọ́ọ̀yà fún un.
Ah, wọ́n ti kọjá ibi tí wọ́n ti ní àwọn ọlọ́pàá ti wá mú. Mo fi bí ẹyẹ mo fẹ́ kẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ń àwọn ẹni báyìí tẹ́wọ̀n lọ́dọ̀ wà bí jẹ́ náà lè béèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní owó yóò ṣe kíní kan àbọ̀nà jẹ́wọ̀n àbí bí inú físà àbí bí ikọ̀ bí rẹ̀. Mo ní sọ wà lè bí sọ pé náà rù mí. Gbogbo wọn máa ń fi Ọlọ́run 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 fi ń parọ́.
Ẹ wá ní gbogbo, ẹ wá ní gbogbo, ẹ à ń gbọ́ yín.
Ẹni sùúrù.
À ń gbọ́.
Mo ní sọ lè bí ni. Mo ní sọ lè bí ni. Ó ní irú ẹnu ọlọ́ fi bí irú kọ́ báyìí. Ó ní irú ẹnu wòlé pèsè. Mo ní ṣé ọmọ tó ń sọ ṣá pé ọlọ́pàá wá.
Máa jọ orí ẹ̀ báyìí. Ọlọ́pàá dé, ọkẹ́ everybody nínú ilé, òun kò mọ̀ pọ̀ ọlọ́pàá yànfìlání kó máa gbọ́ o. Kájà lè tètè tó bá tó bẹ́ẹ̀ ti bọ́ ti sọ yìí, máa ti sọ ọ̀dà tó lọ́lẹ́sì tó ti.
Ó ní ẹ bọ́ ọ̀tà kẹ́ wá debunk owó tẹ́ ẹ jí ₦10,000 lamẹ́ríkà.
Ìdí tó lè fi dé Amẹ́ríkà wọ̀ kọ́ sọ jáde.
À ń gbọ́, à ń gbọ́.
Now, ìgbà táwọn ọlọ́pàá dé, òun náà ṣọ́ọ̀kì yẹn náà kí wọn tí yẹn tí mo kọ́kọ́ ti pè pé bábábábábábábá ọdẹ lókè wọn ò lọ bá àlejò wọn wo nulẹ̀ bá báwo lè ṣe pé ọwọ́ gbogbo nulẹ̀ wo window, ọwọ́ everywhere, ọwọ́ ọbẹ̀rẹ̀ sí tó bá gàlàyé ọba 10,000 kì í ṣí bẹ́ẹ̀.
Nínú báàgì Àlìfùlání.
You yard àbí you no yard? Ṣé you yard? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá yard, ẹ kọ́kọ́ we yard, ẹ kọ sínú comment section. Wọ́n bá $10,000, kò ń ṣe ₦10,000 o, $10,000 nínú báàgì Ṣèyí kìíyín, nínú báàgì Dr. Blogger Alufulani lórí irọ́, aka ají $10,000.
Àní with proof, ṣe mo gbọ́ ẹ kúkú wọ́n pé nǹkan tí yìí máa ní di proof mi sọ́dà, kì í ṣe pé ká máa parọ́ mọ́yàn torí bí tí ilé ẹ̀dá ó sì ọlọ́run wà bẹ́ẹ̀.
Àlìfúfú èèyàn tó ní ọlọ́run ni.
Ẹ̀mí sùúrù, ọba 10,000 bẹ́ẹ̀ ṣẹlẹ̀ wọn tó wá gbé tóun ti pè àwọn méjì tóun ti pè tó fẹ́ wá gbé kúrò níbẹ̀ yẹn nítorí iṣẹ́ tó ti ṣe tó ti pè náà ẹ̀hún àbí báyìí kọ́ wá gbòmí báyìí kọ́ wá ṣe kíní kọ̀ọ̀kan báyìí, ó fi jẹ́ kó àwọn ẹlẹ́ni tán, àwọn ẹlẹ́ni tán. Mátà ìwá wà lẹ́gbàá tó bá oníṣẹ́ èṣù ni. Ó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lọ́dún bẹ̀rẹ̀.
Ṣé ti rí? Ẹ ti rí wá ní ṣé èṣù, èṣù bàbá tiwa, irúnmọlẹ̀ tiwa, ancestor tiwa ni wọ́n mọ̀ pàrọ̀ mọ́. Instead of kókò lọ́rọ́ sọ pé iṣẹ́ shaitan àbí iṣẹ́ Sátánì, àbí ó wá ní iṣẹ́ èṣù ni. Ẹ wò ó, tó bá ní kẹ́ wo bó tẹ́kẹ́ pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí ni o. Ṣé èṣù ló sọ fún ẹ pé kó lọ ti ọwọ́ ẹ bọ inú owó olówó, kó lọ sínú room, kó lọ jí 10,000 àlìfùlání? Owó àparọ́ wá ní ṣé èṣù? Orí èṣù ló mú ẹ, because èṣù jókòó jẹ́jẹ́, ìwọ ló wá tí wàá ń parọ́ méṣù, ó ń parọ́ mọ́ bàbá tiwa èṣù. Ẹ máa gbọ́.
Get out of ọwọ́ tòun ilé bọ̀tà á kọ nígbà wo lẹ mú owó yìí, ṣé bó ń kà lójú yín ni ìgbà bá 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 ọ̀rọ̀ sáré pé ó máa mú balẹ̀ ẹjọ́ ọgbà lọ́ọ̀yà fún lẹ́yìn owó ọgbà lọ́ọ̀yà fún ó ti kúrò lọ́dọ̀ ẹni yẹn, ọ̀rọ̀ ti kúrò bẹ́ẹ̀ fine. Báyìí tí case lóyìnbó yàtọ̀ sí Nàìjíríà, bí ọkọ̀ lè dédé tiẹ̀ mọ́lé ẹ̀
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Wọ́n ní bó ṣe ń treat case ìlú òyìnbó ó yàtọ̀ sí Nàìjíríà, wọn kàn lè ṣàdédé tì ẹ́ mọ́lé anyhow. Bó lè yẹ bó ṣe yẹ kó rí everywhere nìyẹn. Nàìjíríà kàn jẹ́ ìlú tí wọn kì í abide by òfin ni. Kí ni Tani Ọlọ́run ṣe? Ẹ fún ní opportunity láti bá lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀. Ẹ lọ gbé ní Ìbàdàn, ẹ gbé lọ sí Ìlọrin lálẹ́. The next thing, ẹ gbé lọ court. The next thing, ẹ gbé lọ remand. Níbí báyìí, tẹ́ bá ní any issue, tẹ́ bá dé court, àwọn kóòtù ló máa sọ fún yín pé tẹ́ ẹ bá ní lọ́ọ̀yà, ẹ jẹ́ káwọn mọ̀, ìjọba máa fún yín ní lọ́ọ̀yà. Kódà kẹ́ sọ fún wọn ní kóòtù pé ẹ fẹ́ lọ́ọ̀yà, pé ẹ̀yin lẹ fẹ́ represent ara yín, wọ́n máa tún try, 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 try several times láti convince yín pé kẹ́ gba lọ́ọ̀yà, because wọ́n mọ̀ pé tí lọ́ọ̀yà bá represent yín, ó máa wà more professional ju bẹ́yìn ṣe máa represent ara yín lọ. Ṣó ti yé yín? But in case of Tani Olohun, ọwọ́ máa ń burúkú yìí, máa ní Alifulani yìí, doctor, ẹ má bínú pé mi fi doctor sí, ẹ má bínú, doctor blogger Alifulani, aka lórí irọ́, aka ajíago, aka ají $10,000. Ó wá lọ gbé charge and bail dollar, charge and bail lọ́ọ̀yà kan wá sórí show ẹ̀, máa play ẹ̀ fún yín o. Ó wá ń béèrè nonsense nonsense question lọ́wọ́ ẹ̀ lórí bail conditions tí wọ́n fún Tani Olohun. Ẹ máa gbọ́ lọ o, ẹ máa bá mi ká lọ o.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, mi ì lè parọ́ fún yín. Gbà tó lọ sílé ọ̀dọ̀ ẹ̀rọ tó lọ ọ̀nà kí ọ̀rọ̀ tó ń rú rẹ̀ yẹn ló bá dé Nàìjíríà lọ́yẹ̀ wá yọjú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Bá wọn ṣe ń ta mí nì.
Ẹni sùúrù, ẹ ti dà pọ̀ ooo.
Ẹ má bínú, Saheed Shittu, wọ́n ti fẹ́ jẹ́ kí Saheed Shittu bínú o.
Ẹ sọ wípé nígbà tí ó lọ kóòtù.
Òun tó ń kọ́ ló mú àbí yẹn ni ó fi síbẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣé ìyàwó náà tó náà rọ́pò tuntun tó ń bọ̀ lọ́dún òun tó lẹ̀ ti dá Amẹ́ríkà tó súnmọ́ dọ́dún ẹ̀ tó ti náà jọ sọ pé ìṣe lórí aago ọgbà lọ́ọ̀yà fún lọ́ọ̀yà ń bá sọ pé òkè àjọ náà ti sí wálẹ̀. Òun àti ọmọbìnrin yìí ti ṣe ń ti lọ kí èèyàn. Ọdún kúrò lọ́dọ̀ àwọn àlàó láti fún o, ọ̀rọ̀ sì tutù lẹ̀ o, ibẹ̀ lọ Rolex tún miss.
Wọ́n tún jọ lọ kí ọmọbìnrin yẹn mú àlìfù.
Ó mú lọ kí ọ̀pá láti ti dé o, kìnìkan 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 o, Rolex miss. Báwo Rolex ṣe miss ni pé orí ó fi sọ́wọ́, wọ́n ní kó fi sọ́wọ́ ìyàwó kọ̀ọ̀kan bá kan ó fi yí. Ó dẹ̀ filẹ̀, wọ́n tún sọ̀rọ̀ kó lọ́rọ̀ sọ̀rọ̀ ojú ọlọ́dẹ fi sọ́wọ́ o. Ó dẹ̀ filẹ̀ padà, everybody ní bá àgbo ìjà ṣe kìnìkan wọ́n lọ tọ́ lọ́wọ́ àgbo tì.
Wọ́n tún jí aago Dr. Blogger Alifulani, wọ́n tún jí aago Rolex. Ẹsẹ̀ á ní ojú kòkòrò báwọn, ẹsẹ̀ á ní ojú kòkòrò bíi báwọn. Ṣé ẹ wà contented pẹ̀lú nǹkan tẹ́ ẹ ní ni àbí bò wà ní kátẹ́lẹ̀ jí 10,000? Àmọ̀ pé owó ràn mọ́ yín lójú, àmọ̀ pé ó lè ní yín lórí owó tiẹ̀, because torí ẹ̀ lẹ ṣe máa ń gbá àwọn èèyàn tẹ máa ń pè lórí fóònù, lórí social media. Ẹ afẹ́ bí afẹ́ kọ́ mọ́sálásí ẹlẹ́pà kan síbì kan o, ẹ afẹ́ ṣe gbá o, kíní kan o. Ẹ wá gba 100,000 lọ́wọ́ èèyàn kan. Ẹ wá fún èèyàn méjì ní 10 10,000 give away, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe ń ṣe? Ẹ wá kó yòókù sápò tiyín. Ẹ rò pé àmọ́ dán bẹ ṣe gbogbo dán tẹ̀ ń ṣe. Ẹ wá ń ṣe bíi wípé saint nìyín. Ẹ wá wá sórí social media, ẹ wá fi pé ẹ lè bá ayé ẹlòmíì jẹ́. Ẹ wá jókòó báyìí, ẹ wá ranjú bí ẹni tó wà lórí WC tó ń ranjú. Ẹ wá ranjú lórí ọ̀rọ̀ Tani Olohun. Ṣe fẹ́ kú sórí ọ̀rọ̀ Tani Olohun ni? Ẹ fẹ́ kú sórí ẹ̀? Ẹ continue. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Máa play àwọn ètò tó ṣó tó ṣe lórí ọ̀rọ̀ Tani Olohun, máa play fún yín. Bọ́ kí n tó sọ̀rọ̀, ẹ rántí pé last time kán tó lọ sí court, kán tó lọ sọ̀rọ̀ nípa, kán tó lọ ṣe ẹjọ́ tó ṣe recently yìí, ẹ rántí pé mo jáde, mo dẹ̀ mo sọ̀rọ̀ pé since tí lọ́ọ̀yà àwọn olóṣùkà àtàlákatakítí Ìlọrin tó ti sọ fún wa officially pé àwọn jọ́ọ̀jì náà wọ́n máa ń wà lórí social media, n bá ní ó dáa òkè kí kúkú fi opportunity yẹ òkè mi náà fi address àwọn jọ́ọ̀jì o. Ṣóyè yín? Because níbí báyìí, which I believe ó happen ní Nàìjíríà náà, tí jọ́ọ̀jì bá dájọ́ tí kò bá tẹ́ aráàlú lọ́rùn, àbí táwọn aráàlú bá rí wípé kọ́lọ́fín kan wà ń bẹ̀, àwọn aráàlú náà ní right láti sọ jáde pé, "Ah, my lord yo," láì bú wọn, àbá bú wọn, àbú wọn dà, "My lord yo, my lord yo." Níbí báyìí, ẹ̀ your honour, your honour la máa ń pè wọ́n. My lord o, ẹjọ́ tẹ́ ẹ dá yìí ó ní bákan nú. Ìsídà kó jẹ́ wípé conflict of interest ti wọ̀ or abuse of power. Ṣó ti yé yín? Àwọn aráàlú ní àwọn náà ní right to their own opinion. You cannot say because you are a judge, then anything tó bá ti sọ kó dákẹ́. No. Ṣebí democracy lẹ pé Nàìjíríà lẹsọ lẹ ní government tí ẹ operate ní Nàìjíríà. Ẹhẹ́n, democracy, the government of the people, by the people ṣáà ni. So the people too should be able to talk. The people should be able to say their opinion. You don't have the right to shut people's mouth when they are not contented with whatever judgment you have given. Mo mọ̀ pé àwọn judge yẹn mọ̀ ọ́, mo dẹ̀ mọ̀ pé àwọn judge ò lè sọ bẹ́ẹ̀. Mo trust wọn. Àwọn judge ò lè sọ pé kẹ́ ẹ má sọ̀rọ̀ táwọn bá dájọ́. Ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà olóṣùkà, irọ́ ni wọ́n máa ń pa. Ẹ mọ̀ pé owó irọ́ ló sọ fún wọn, owó pé kí wọ́n wá parọ́ òun ni wọ́n sọ fún wọn. So gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n ń parọ́ mọ́ àwọn judge pé ẹ judge, tí judge bá ti sọ̀rọ̀, everybody ò gbọ́dọ̀ sọ mọ́ ẹ, everybody keep quiet ní torí iye ọdún tí judge lò tó fi di judge kìíní kan. Irọ́ o. You have the right to say your opinion, but torí pé ìlú tá a wà, ìlú tẹ́ ẹ wà, sorry, ní Nàìjíríà, òfin wà ń bẹ̀, but wọn kì í follow ẹ̀.
Ṣó ti yé yín? Ẹlòmíì lè sọ̀rọ̀ ń sìn kọ́ lọ gbé. Ṣó yé yín? Ẹlòmíì lè sọ̀rọ̀ kọ́ lọ gbé. So ìtorí ẹ̀ ni a lot of people are being careful. Mi ò dẹ̀ blame àwọn èèyàn. Ṣó ti yé yín? So máà ní blogger yìí, Mr aka, ẹ ṣáà ti mọ̀, aka ají $10,000, aka ají aago Rolex lórí irọ́, aka lórí irọ́. Ó wá lọ gbé lọ́ọ̀yà charge and bail kan wọ orí program ẹ̀ because of Tani Olohun's case. Ó wá ṣàbẹ̀rẹ̀ sí ní ọjọ́ ń múlẹ̀, ọjọ́ ń mú irọ́ yẹn lẹ̀ fúnra wọn àti lọ́ọ̀yà tó gbé wá tó lóun pè láti Àbújá àti lọ́ọ̀yà àti òun náà, ọjọ́ mú gbogbo ẹ̀ lẹ̀ fúnra wọn. Ṣó ti yé yín? Màá play torí ètò ẹ̀yẹ ogun díẹ̀, because kò fẹ́ ká máa rí àṣírí òun, so ó máa wá jókòó síbẹ̀ bíi one hour plus, aṣàrò gbogbo ẹjọ́ yẹn. But àwa ṣáà máa try best wa, à fún yín, à gbé èyí tí ó make sense, à gbé wá fún yín. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká play láti 20 minutes, ká gbọ́ nǹkan tí Mr lórí irọ́, aka ají 10,000. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, mo ṣáà ti play evidence fún yín. Ẹ bá ní mú evidence pé àṣetòtò ẹni yẹn tún dárúkọ ní kinní kan Àlàó. Ẹ ṣáà gbórúkọ ẹni tó dá ẹni yẹn, ẹni tó dárúkọ èèyàn ni èèyàn yẹn náà wà l'Amẹ́ríkà. So tó bá dẹ̀ fẹ́ tú èmi fún defamation of character, tó bá tó bẹ̀ mọ́ bọ̀ l'Amẹ́ríkà. Àlìfùlání, mo challenge ẹ, gbọ́n pálí ẹ kó mọ́ bọ̀ l'Amẹ́ríkà tó o bá lè wọ Amẹ́ríkà, because a gbọ́ pé o ti jí 10,000, o ti jí Rolex, o dẹ̀ ti sá lọ, o ti sá lọ, o ti sá lọ Nàìjíríà. Ìwọ ò ṣe dúró l'Amẹ́ríkà kan mú ẹ, kó dúró kó jẹ́ gbọ́tán, kí ìwọ náà wọ ẹ̀wọ̀n, kó mọ bó ṣe ń rí lára. O wá jí $10,000 tán, o jí Rolex tán, o wá sáré lọ, o wá sá lọ Nàìjíríà. O ò lè lọ Nàìjíríà, o ò lè wá sí Amẹ́ríkà mọ́. Ayé rẹ ó ti ta pa ọ́. Nonsense concability. Mò ń bọ̀, ẹ máa gbọ́ ọ.
Ẹ̀dùgbẹ́, ẹ bá ń ṣí ẹ bá mi ṣí.
Ẹ bá sí ẹ̀ jàre o.
Mo wá fẹ́ play
Ẹ bá ṣí ẹ̀ dọ́dọ̀ yín, ẹ bá ṣí ẹ̀ dọ́dọ̀.
DJ YK lẹ́ ń béèrè lẹ́ẹ̀ fi dà á lẹ̀ yìí, lẹ́ ń béèrè lẹ́ dákúrúkọ rò wá o. Ìlọrin mi sí jàǹbá ọ̀rọ̀ yẹn padà sí ọ lẹ́nu.
Ẹ jẹ́ ń play láti 23.
Wíwú ti wà lọ́wọ́ àwọn tán ní ká má bẹ̀bẹ̀ jò ní. Ó tẹ̀ yẹ kí 10 million ti lè wà ńlẹ̀ jù bẹ́ẹ̀ lọ gan. Torí téèyàn bá ní ohun tó gbójúlé, kò ní lóun fẹ́ bíṣù jẹun pọ̀. Ó ń dẹ́bi pé.
Ṣe rí bọ̀bọ̀ àṣà Yorùbá yìí, òun ni fídíò ẹ̀ ló ń play. Fídíò bọ̀bọ̀ àṣà Yorùbá, òun ni òun analyse. Mo fẹ́ kẹ́yìn èèyàn tẹ́ ń tẹ̀lé bọ̀bọ̀ àṣà Yorùbá yẹn, and mò ń pè ìwọ náà, bọ̀bọ̀ àṣà Yorùbá TV, if tó bá ń gbọ́ mi, mi mọ̀ bóyá ìwọ gangan tó ní péèjì yẹn ni ó wà nínú fídíò yìí o, but I believe pé ìwọ ni. Tó bá lè jẹ́ ìwọ kọ, whosoever tó ń ṣe fídíò fún ẹ, tó ń post lára, I don't think pé ẹni yẹn jẹ́ oníṣẹ̀ṣe. Honestly, I think pé àṣà Yorùbá TV, ó kàn fẹ́ fi ìṣẹ̀ṣe trend ni, ó fẹ́ fi ìṣẹ̀ṣe make owó. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí kàn máa sọ ni wípé Elédùmarè àtàwọn gbarúmọlẹ̀ ó máa san fún oníkálukú gẹ́gẹ́ bí èròǹgbà ẹ̀ ní ọ̀rọ̀ ìṣẹ̀ṣe dé yìí. Tó bá jẹ́ pé o wá sórí orí social media láti wá make owó ni, tó wá ń pretend pé oníṣẹ̀ṣe ni ẹ, ó kú ẹ̀kọ́ lọ́hùn, because òun sọ fún Àlìfùlání, ó sọ nínú rédíò ẹ, lórí TV ẹ, lórí what Facebook ẹ, tí Àlìfùlání analyse pé ẹ àwọn tó ní ẹ má bẹ̀bẹ̀, tó ní ẹ má bẹ̀bẹ̀ jọ. Ṣé ẹ̀bẹ̀ tí ìyá Tani Olohun bẹ̀? I'm asking you that question. Ṣé ẹ̀bẹ̀ tí ìyá Tani Olohun bẹ̀, ṣé ó kéré sí ẹ̀bẹ̀ gbogbo ayé ni? Kátẹ̀ wá ní gbogbo ayé ò bẹ̀bẹ̀ fún Tani Olohun, gbogbo wa yarí, èmi mi ò bẹ̀bẹ̀, àdẹ̀ ní bẹ̀bẹ̀, ojú dẹ̀ máa tì yín gbẹ̀yìn ni. But okay, ó ń pariwo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ìyá Tani Olohun bẹ̀bẹ̀, àǹtí Tani Olohun bẹ̀bẹ̀, àwọn people yóò gbọ́ o. Ṣé ìwọ Àṣà Yorùbá TV, ìjọba wo ni tiẹ̀ ṣe jẹ́? Ìwọ ló máa bẹ̀bẹ̀ fún Tani Olohun tó máa fi jẹ́ káwọn Fúlàní kan gbọ́? Ṣé ìwọ ló máa bẹ̀bẹ̀ fún Tani Olohun tó máa jẹ́ káwọn alákatakítí kí wọ́n gbọ́? Torí òun sọ̀rọ̀ sí pé kíní kíní kan kíní kan, ó rò pé ẹ̀bẹ̀ tó wá bẹ̀ lórí kíní òun ló jẹ́ kí wọ́n tiẹ̀ wá fún ní bail tí ò make sense tó padà fún. Ṣé o rò pé bóyá ẹ̀bẹ̀ yẹn ni? In fact, let me stop there for you, because torí ìtì ẹ̀kọ́ mo ṣe wá síta lọ́sàn-án.
Ajá Mẹ̀dínà Bánkẹ́.
Yìí kó mú mọ́gàjí kan wá.
Mú èèyàn tó nílé wá nílọrin. Rọ́rọ̀ yìí tí mo tún sọ yìí nísìnyí, àwọn kan ní ẹ ṣe ibi tó yẹ kó máa sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ nìyẹn. Sóore ni wọ́n ṣe, oore náà ni wọ́n sì ṣe o.
Oore ìranu wo?
Lọ́wọ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kúkú.
Oore ìranu wo ló ṣe?
Ẹ jẹ́ àjọ farabalẹ̀ gbọ́ fídíò yìí.
Ẹ̀yin olólùfẹ́ wa, ìròyìn kàn mí lára pé wọ́n ti ní kí wọ́n gba béèlì Ta lọ́lọ́hun. Àkìyìn ẹ̀yin Ìlọrin àti gbogbo ẹ̀yin tí ẹ ṣe okùnfà sábàbí.
Kò ń ṣèyẹ ni mo tiẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ibi tó ti sọ pé mèsù jàǹbá. Mo fẹ́ sọ fún yín pé mèsù jàǹbá gidi.
Tá a gbà wọlé náà rẹ̀ ó wà. Mo kí àfa àwọn àgbà ṣe Abubakar Dawud Alfulani alamasala.
Ẹ jọ ẹgbẹ́ mi ni.
Aṣímalówó Sheikh.
Ṣé tọ́lá ti pàwọn lọ́yà ló ṣiṣẹ́ ilé yìí, ṣiṣẹ́ tí wọ́n ṣe yìí tó yanjú? Àmọ́ àwa lè sọ o, bóyá owó ti wà lọ́wọ́ àwọn tán ní ká má bẹ̀bẹ̀ jò ní. Ó tẹ̀ yẹ kí 10 million ti lè wà ńlẹ̀ jù bẹ́ẹ̀ lọ gan. Torí téèyàn bá ní ohun tó gbójúlé, kò ní lóun fẹ́ bẹ́sù jẹun pọ̀.
Ṣé ti rí pé Àṣà Yorùbá TV kò kí ń ṣe oníṣẹ̀ṣe? Because statement tó make lásán, ẹ ti mọ̀ pé kò ń ṣe oníṣẹ̀ṣe, pé ṣé téèyàn ò bá ní kinní kan kìnìkan á lóun fẹ́ bẹ́ṣù jẹ́. Ó mean pé you are demonizing. If you call yourself oníṣẹ̀ṣe and you claim that you're oníṣẹ̀ṣe, then you should know the meaning of Èṣù. You should know that Èṣù is not bí àwọn tó demonize ẹ̀ fún wa ṣe pé. You should know that Èṣù is one of the best irúnmọlẹ̀ tá a ní nílẹ̀ Yorùbá, is one of the most important irúnmọlẹ̀ tá a ní ní ilẹ̀ káàárọ̀ òjíire. Torí pé a pè èṣù tì, torí pé àwọn people yìí, wọ́n wá gba, wọ́n mú èṣù tiwa, wọ́n wá replace ẹ̀ pẹ̀lú Satan. Wọ́n wá bà orúkọ èṣù jẹ́, torí pé Satan tiwọn àbí Ṣàìtàn tiwọn, ó jẹ́yàn burúkú. Òun ló kó wa sí bá ṣe wà dèní. Òun dẹ̀ ló máa continue jẹ́ kílẹ̀ Yorùbá kó sì continue kó máa rí báyìí. Tí ó bá ń ṣe wípé àwọn bàbá wa kan tó sì wà nínú ìṣẹ̀ṣe ni, àti ọlá wípé àwọn kọ̀ọ̀kan tó ti ń padà sínú ìṣẹ̀ṣe, bóyá ilẹ̀ Yorùbá kò bá ti parun, bóyá kò bá tiẹ̀ ti worse, because àwọn people yìí, that is their plan. Wọ́n fẹ́ wá take over everything, kí wọ́n dominate, kí wọ́n sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ tiwọn, kán gba gbogbo ẹ̀. That is the agenda of that their ẹ̀sìn wèrè tó gbé wá. Ìtorí ẹ̀ lọ́ṣẹ́ wọ́n ti kọ́kọ́ wá study nǹkan tó ń jẹ́ èṣù. Wọ́n ti wá study ẹni tí èṣù jẹ́. Wọ́n rí i pé èṣù is one of the most powerful irúnmọlẹ̀ ta ní, tó lè help wa, tó lè save wa, tí ò lè jẹ́ ká pa àwọn ajogun kó ká wa. Wọ́n ti rí, wọ́n wá mú orúkọ yẹn, wọ́n wá demonize ẹ̀ fún wa. Ìwọ tó wá péré ní Àṣà Yorùbá TV, tó péré, tó sọ pé ìwọ gan ọmọ oníṣẹ̀ṣe ní, ìdíwé tó ṣe ń portray rẹ̀, ìwọ gan ò mọ̀ nǹkan tí èṣù ń jẹ́. So tí bá sọ fún ẹ pé ò kì í ṣe oníṣẹ̀ṣe, then I am 100% right. Anyway, let me go to 39, torí mi ò fẹ́ fi bẹ́ẹ̀ pẹ́ lọ títí lórí ètò yìí. Ẹ̀hẹ́, mo wà lórí 39 báyìí.
That is not democracy, Imam Shikena Yusuf.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ Mr. Lórí irọ́ o, ají $10,000 lamẹ́ríkà.
Brother Yusuf.
Mr. Lórí irọ́, ají Rolex.
Evangelist J.A. Emmanuel.
Orí pé Tani Olohun bẹ́ẹ̀ta ẹ̀ fa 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 fa. Tani Olohun ó, ẹ máa gbọ́ o, ẹ tẹ̀ máa gbọ́.
If you like, block. Ẹ̀sìn àlàáfíà indeed. Ẹ ò ní ẹ̀mí ìdáríjì rárá àti rárá. Evangelist. Evangelist. Ha! Evangelist. Ẹjọ́ ẹ̀yin èèyàn.
Ẹ rí bí ó di doctor ṣe ń pe evangelist. Mi ò bú o, because òyìnbó ò kì í ṣe èdè ẹ̀, ṣe understand? So bí irú èmi ń sìn, mo ti wà ń bíbá ó tó jọ́ 3, mi ò dẹ̀ wà mi ready láti change accent mi sí accent wọn bì, ṣe understand? Tí n bá ń bá àwọn ará bíi sọ̀rọ̀, màá try as much as possible, màá change ohùn mi sí accent mi sí kọ́ba lè gbọ́ nǹkan tí mò ń sọ ni. Kò ń ṣe for anything. Tí èyí tí bá dẹ̀ rí pé ó gbọ́ nǹkan tí mò ń sọ, mi ní láti jẹ́ tí bá sọ̀rọ̀ gan, àwọn fúnra wọn lọ́mọ abẹ, "Ah, are you from Africa kìlíkọ̀? Are you from Nigeria kìlíkọ̀?" Tì mọ̀. But mo fẹ́ mú nǹkan kan jáde fún yín nínú man yìí. Mi mọ bí tó ti gba doctorate degree wọn o, but mo wá rí kódà pé nínú blogging Doctorate degree in blogging lọ́gbà. Ẹ máa wo o, ẹ máa gbọ́ o.
Tá a bá yọ e yẹn kúrò tó bẹ̀rẹ̀, kí ni ó fún wa? Evangelist ló porúkọ ara rẹ̀, Evangelist J.A. Emmanuel. Tá a bá yọ e tó bẹ̀rẹ̀ rẹ̀ yẹn, tá a bá yọ kúrò, kí ni ó fún wa? A fún wa ní evangelist.
Ṣe ti gbọ́? Ẹ ti rí, ẹ ti gbọ́ odindi doctor. Ó pe rẹ̀ ní doctor, kì í ṣe doctor alábẹ́rẹ́ ò fẹ́yìn tẹ́ understand. Ẹni tó lóun jẹ́ òun ní doctorate degree, èmi tí ẹ mọ school tó ń fún wọn, bóyá ní Saudi Arabia, bóyá ibẹ̀ ló ti fún máa yín ní doctorate degree. Ó ní èèyàn kan wá sórí iṣu ẹ̀, èèyàn yẹn wá ń sọ fún un pé à ẹ̀sìn yìí yìí, ẹ̀sìn àlàáfíà ní tòótọ́, ẹ dẹ̀ fi ìjà fọ́lọ́run jà, ẹ lè fi ìjà fọ́lọ́run jà. Èmi gan I see pé ẹ̀sìn àlàáfíà ni indeed. Ṣóyè yín? So ó wá ń dárúkọ ẹni yẹn. So ẹni yẹn, before orúkọ ẹ, orúkọ ẹni yẹn ń jẹ́ evangelist kinní kan. Ó wá ní just ṣe rí nǹkan tó ṣe yìí, the only mission tó ní ni pé ó fẹ́ bà Ifá jẹ́, torí pé ó fẹ́ bà Ifá, ó fẹ́ bà á jẹ́, òun ló ṣe nǹkan tó ṣe yìí o. So ó wá sọ pé ẹ tó bá yọ i kúrò nínú evangelist, lẹ́nu títí ẹ̀ lọ́wọ́, ó pè ní evangelist, but I don't care, that is his own accent, ṣe understand? Ó ní evangelist, tí wọ́n bá yọ i kúrò nínú evangelist, pé kí ló kù? Ó ní ó kù evangelist. Can you see how manipulative, how propagandist these people are? Now, àwọn gullible followers ẹ̀, tẹ́mi believe wípé àwọn míì wà tó wà educated nínú wọn, tí wọ́n ní he nínú English language, tó mọ nǹkan tó ń jẹ́ spelling, wọ́n lè spell evangelist sílẹ̀ kọ́ mọ bó ṣe rí. Àwọn náà dẹ̀ ń sọ, ó dẹ̀ ń support ẹ̀, ọ̀hún dẹ̀ lè sọ fún pé à Sheikh wa onírọ́ Ali oníjẹ Dr. Blogger Alifulani, aka ají aago 10 ta ají aago Rolex àti ají ₦10,000 lamẹ́ríkà. Sheikh wa, ẹ mọ̀ wípé evangelist kò kí ń ṣe tá a bá yọ í kúrò ń bẹ̀ ayílókàn, wọn ò lè sọ fún bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ tún hail ẹ̀. Kẹ́ máa wo, mo sọ tí bá ń sọ fún yín wípé when it comes to religion, ẹ ṣe ń rí proof nsìn. I always say pé when it comes to religion, especially àwọn ẹ̀sìn wèrè, ẹ̀sìn alákatakítí yìí, tó bá ti come to, no matter how intelligent they are, ọpọlọ wọn máa switch, they will not be able to reason anymore. Gbogbo ẹni tó ń tẹ red lórí ètò yìí, láṣẹ fáláṣẹ ìṣù ọ̀dàrà, báyé yín ṣe máa máa red nìyẹn. Gbogbo ẹni tó ń tẹ red lórí ètò mi, gbogbo nílé ayé yín, ẹ̀ tún fi ọwọ́ yín ṣe nǹkan rẹ̀ mọ́, láṣẹ Ifá, láṣẹ Lódùmarè. Àdàbí tó bá jẹ́ pé mo wá sórí iṣọ́ Àlìfùlání bó ṣe ń ṣe, mo wá tẹ red red. Tí mi ò bá ti wá sí orí iṣọ́ Àlìfùlání wá tẹ red red, gbogbo ẹnikẹ́ni tó bá tẹ red red lórí iṣọ́ mi, ò ní fi ọwọ́ ẹ̀ ṣe nǹkan rẹ̀ mọ́sẹ̀, láṣẹ ìṣù ọ̀dàrà, láṣẹ àwọn tẹ́lẹ́dùmarè gbélé ayé lé lọ́wọ́. Tó bá bí ìyá yín dẹ tún tẹ red, èpè tẹ́ ẹ fẹ́ gbà yẹn, tẹ́ ẹ fẹ́ gbọ́ òótọ́ yẹn. Ẹ wò ó, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Tí n bá wá sórí show Àlìfùlání, èmi ò kì í tẹ red red. Màá listen sí show ẹ̀, màá dẹ̀ wá sórí page mi, màá wá analyse. Tí wọ́n bá ti gbọ́ show mi tán, lọ sórí page títí ẹ, kó lọ analyse nǹkan tí mo sọ. Ẹrú ẹrú àlà, ẹnikẹ́ni tí wọ́n bí nínú ènìyàn àbí tí wọ́n fi ọ̀bẹ gbé jáde nínú ènìyàn, tó o bá wá sórí show mi, tó bá wá tẹ red, láṣẹ àwọn tó ní ilé ayé, láṣẹ Ifá, láṣẹ Ọ̀rúnmìlà, gbogbo ilé ayé máa máa red red ni. Ò ní fi ọwọ́ tó o fi tẹ red yẹn, ò ní fi gbé nǹkan ṣe mọ́, láṣẹ Ifá, láṣẹ Elédùmarè. Mo mọ̀ pé ò ní wá sórí social media láti wá sọ fún wa pé ayé ẹ ti bàjẹ́, ṣùgbọ́n ayé ẹ máa bàjẹ́ ni. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí pẹ́. Títọ́ bá balẹ̀, kò tún ní padà sẹ́nu mọ́. Bó ṣe máa rí fún ẹ nìyẹn. Àdàbí tó bá jẹ́ pé mo wá sórí show Àlìfùlání, mo wá tẹ red lókù. Tí mi bá fi lè wá sórí show Àlìfùlání wá tẹ red, bó ṣe máa rí fún wa àti gbogbo randírun ẹ nìyẹn. Gbogbo wọn tó ń tẹ red red, ṣẹlẹ̀ ya wèrè ni. Ẹ mọ̀ pé torí wèrè ti lé, torí wèrè ti ta la ṣe ní wèrè ti lé. Ẹ̀sìn wèrè tẹ́ ń ṣe yìí, àwa ti ṣe rí. Inú mùsùlùmí ló bí èmi sí.
Jàgídíjàgan, ibẹ̀ lọ bí mi sí. Gbogbo àwọn family mi pátápátá, inú ibẹ̀ lọ bí wa sí. Àtúnṣe tá a tún continue pẹ̀lú ẹ̀sìn kiriyó. So gbogbo wèrè òṣì tẹ̀ ń ṣe yìí kò jọ mí lójú. Ṣó ti yé yín, ẹ̀yin wèrè yìí? Ẹ máa gbọ́ o.
Nìyẹn. Ó dẹ̀ ló bóyá wà yìí o, ó lè ní chọ́ọ̀chì o. Ráyé ẹ lóde báyìí, wọ́n dẹ̀ wá fìrẹ̀ ẹsẹ̀ sí. Wá fìrẹ̀ ẹsẹ̀ sí.
Ó wá ń pé ó wá sọ wípé tó bá yọ i kúrò nínú evangelist, ó ní pé evangelist ni. Jọ, irú school wo ló lọ? Ṣé ní Ìlọrin yẹn náà ló ti lọ sí school ẹ, Àlìfùlání? Ó mọ bó ṣe ń spell evangelist. Ẹ jọ̀ọ́, ẹ bá ń spell evangelist fún máà ní ají aago ají ₦10,000, $10,000 yìí. Ẹ bá ń spell evangelist, kẹ́ wá rọra yọ i kúrò ní ẹ̀yìn evangelist, káwọ́ bóyá evangelist ló kù. Bọ̀ torí pé o fẹ́ bà orúkọ Ifá jẹ́, o fẹ́ bà ṣe, which is tó ti jẹ́ ìṣe yín. Ìṣe yín ni pé kẹ́ máa bà Ifá jẹ́. Mo ti sọ fún yín pé ẹ lè tà tẹ́ ẹ bá dárúkọ ìṣẹ̀ṣe àbí tẹ́ ẹ bá pè ìṣẹ̀ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ tà. Ìtorí ẹ̀ ni ẹ sì máa dárúkọ. Ẹ máa tẹ red lọ, ayé yín máa red ni. Ẹ fọwọ́ yín gbé nǹkan rẹ̀ sí ṣe mọ́ láyé yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ red pátá, gbogbo ẹ̀yin family Àlìfùlání, gbogbo ẹ̀yin Fúlàní Ìlọrin, ẹ̀yin Fúlàní Ìlọrin, ẹ̀yin ẹrú àlà, ayé yín máa red lọ ni. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀yẹ bẹ́ẹ̀ ni gbogbo ìgbésí ayé yín ṣe máa red. Ṣe rí pé ní last time tán pín palliative fún yín, ẹ̀yin ará Ìlọrin, odindi agboolé kan, one bag of rice ló wá pín fún yín. Ojú ò tì yín, ojú ò tì yín. Àwọn wèrè tẹ́ ń tẹ̀lé gọ̀ǹgọ̀sù lọ́nà, àwọn ṣéwù wèrè tẹ́ ń tẹ̀lé kiri, wọ́n rí owó ṣe ẹjọ́, wọ́n rí owó gbé Tani Ọlọ́run lọ sí court. Wọ́n wá fún odindi agboolé yín ní one bag of rice. Gbogbo yín wá ń jubilate, ẹ wá ń yọ̀, ẹ wá ń jó, ẹ wá ń yọ̀, ẹ wá ń jó, ẹ wá ń yọ̀. Ẹ rí pé ayé yín ti ta pa ọ́, ayé yín ti ta pa ọ́. Wọ́n parọ́ fún ìyá oníkùránì wọn tuntun tí wọ́n ní báwọn máa ṣe gbogbo ilé ayé fún àárí ọlọ rice, ṣọ́ọ̀bù oníráìsì la rí, àti rí ilé alájà, àti rí mọ́tò, àti rí gbogbo promises tó ṣe fún. Ibẹ̀ náà làwọn kan ti jáde pé àwọn táwọn ti ń rùn pa nínú ẹ̀sìn yín látijọ́ yìí o, àwọn táwọn ti ń rùn pa, táwọn ti ń ṣẹ̀sìn kiri nínú ẹ̀sìn yìí, ẹ̀rí táwọn ro ìyá oníkùránì tó dé, ẹ lẹ sọ pé ẹ máa ṣe gbá fún, lẹ máa ṣàwo fún àwọn olòṣì. Bó ṣe ń tẹ red red, ayé yín máa red pa ni. Ẹ máa gbọ́jà rẹ̀, ẹ̀yẹ èèyàn gidi.
Ráyé ẹ báyìí lóde.
Ìwọ ni kó ráyé ẹ lóde, Àlìfùlání. Wọ ayé ẹ lóde. Ó péré ẹ ní dókítọ̀, ó lóun lọ sí, bóyá mi tí mọ̀ ṣá, bóyá Arabic school ló lọ, because tí ò bá ń ṣe Arabic school ló lọ, ò ní sọ wípé evangelist. Tó bá yọ i kúrò lẹ́yìn ẹ̀, evangelist ni the rest. Èèyàn jẹ́ evangelist, ó wá ní pé tó bá ti yọ i kúrò ní ẹ̀yìn evangelist, pé evangelist ló kàn, torí pé o fẹ́ bà orúkọ Ifá jẹ́. Orúkọ Ifá ò dẹ̀ lè bàjẹ́, torí ẹ lójú tì. Gbogbo yín pátápátá, ẹ lójú tì, ẹ dẹ̀ ní ọpọlọ, because tó bá jẹ́ pé ẹ ní ọpọlọ ni, gbogbo àwọn wèrè tó ń tẹ̀lé yín lẹ́yìn, mò ń sọ o, àwọn tó ń ṣe ṣéwù ṣéwù, ṣèyíkì ṣèyíkì, anàkúnmò ńlá, ìwèrè tó ń ṣe kiri tẹ̀lé yín lẹ́yìn, wọn ò ní ọpọlọ. Àti ọdún nàmínà tó ti ń táwọn bàbá ńlá kú bàbá yín ti ń gbàdúrà, tó ti ń gbàdúrà pé kọ́lọ́ ń paná ẹdẹ́bọrẹ́. Ẹ jọ, iná adébọrẹ́ wò, ṣé wọ́n ṣé iná yẹn ń jò sí ni àbò ń kú sí? Torí ní mo rántí ayé ìgbà yẹn, àwọn ojú bíi 10 years old lọ, tá bá ń rìn kiri, tá bá ń rìn ní street, tó bá ń ṣe gbogbo nonsense program wọn, tó máa ta tent, tó máa pariwo tó ọlọ́ba paná Adébọrẹ́, ọlọ́ba paná Adébọrẹ́, títí di ìsìn tí mo ti wà, that is about how many decades, iná Adébọrẹ́ wá ń jò sí. Ẹ wá dúró àwọn èèyàn tó ń kúrò nínú ẹ̀sìn wèrè yín tí wọ́n ń bọ̀ wá sínú ìṣẹ̀ṣe. Iná Adébọrẹ́ ò wá parẹ́. Ẹ̀sìn ìsìlámù yín ló máa parẹ́ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, torí ìsìlámù ò ń ṣe fún ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá ti lè polówó ọjà yín láì dárúkọ ìṣẹ̀ṣe, tẹ́ ẹ̀ bá ti lè ṣe polówó ìsìlámù yín láì dárúkọ ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìsìlámù yín ló máa parẹ́, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ẹ ó máa parẹ́ ni, ó máa parun nílẹ̀ Yorùbá. Ẹ free láti ṣẹ̀sìn yín, kò sí anybody tó mú yín dání. Ẹ lè ráwọn oníṣẹ̀ṣe kọ́ sọ fún yín pé kẹ́ má ṣẹ̀sìn. Wọ́n tún máa respect yín ni.
Ẹ fẹ́ ṣe jímọ̀, ẹ mú gbogbo àdúgbò, ẹ block ẹ, ẹ tẹ́ gbogbo wèrè sí ẹnu ọ̀nà, ẹ lẹ́ ń kírun, àwọn èèyàn ò ní lè kọjá. Wọn ò dẹ̀ tún dààmú yín, wọ́n tún fi yín lẹ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ tún tẹ́ yín lọ́rùn. Ẹ wá ní pé Ọlọ́run máa pa ní alẹ́bọ rẹ, iná Kùránì yẹn lọ́lọ́run máa parẹ́. Ṣe ti rí báwọn èèyàn ṣe ń jáde? Ojú òtì yín, àwọn èèyàn ń jáde lọ́tún lọ́sì, wọ́n ń jó Kùránì wèrè yín tẹ́ ń gbé kiri. Ẹ tí ì rí kankan. Ṣe bẹ́ẹ̀ lẹ́ mú Tani Ọlọ́run ni? Tani Ọlọ́run 20 máa jáde, Tani Ọlọ́run 2000 máa jáde. Ẹ̀yin wèrè tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń tẹ red red yẹn báyìí, ayé yín máa red pa ni. Tọmọtọmọ lẹ máa fi ọwọ́ yẹn lẹ ní fi ṣe nǹkan re. Ẹ máa tẹ red yẹn lọ, ẹ̀yin wèrè.
Subhanallah. Ara ń tà ń sọ rèé o, ara nǹkan tá à ń sọ rèé o. Ẹ̀rọ àwọn ẹ̀rọ ìwà àwọn pàtì àwọn Christian, ìwọ evangelist sọ̀rọ̀ ayé ẹ̀ lóde báyìí. Subhanallah. Ah! Ọlọ́run ṣe dáhùn èèyàn ní ìyàn ránran báyìí.
Allah yín ló déyàn ránran tí wọ fúnra rẹ̀ dẹ̀ wà lára ẹni tó dá tó jẹ́ ránran. Ọlọ́run ti wà ò déyàn ránran. Ṣó ti yẹ? Allah ló máa ń dá èèyàn ránran. Ìtorí ẹ̀ la ṣe máa ń sọ fún àwọn tí wọ́n understand wípé Allah is not Olódùmarè. Gbogbo ìwà wèrè tó kún ara wọn, ìwà Allah, nǹkan tí Allah nìkan máa ṣe òun ni wọ́n ń ṣe. Olódùmarè tiwa ò dẹ̀ instruct anybody kó máa ṣe wèrè, irú wèrè tí gbogbo wọn ń ṣe yìí. Olódùmarè kan ló instruct wọn bẹ́ẹ̀. Allah àti Muhammadu wọn, òun ló ní pé kó máa ṣe gẹ́gẹ́ bí ìwé wèrè tó gbé fún wọn tí wọ́n ń gbé kiri. Inú ìwé ló ti kà á o. Kò sí kankan tó family Muhammadu nù wọn, kò sí kankan tó family Allah nù wọn o. Ilẹ̀ Mẹ́kà làńlà wà o, ilẹ̀ Mẹ́kà ni Muhammadu wà o. Àtọmọ́ Allah, àtọmọ́ Muhammadu o. Àwọn irúnmọlẹ̀ tiwa tó jẹ́ ilẹ̀ Yorùbá, Elédùmarè fún wa, ó pọ̀ dáadáa o. Kò ń ṣe Adam and Eve o. Irọ́ ló gbé wá fún yín. Irọ́, irọ́ ni wọ́n gbé wá fún yín tó wá parọ́ fún yín pé Adam and Eve. Àwa ti wá sílùú òyìnbó, a ti rí gbogbo àṣírí wọn. Irọ́ ni, àtọ̀tún àtòsì. Kò sí nǹkan tó ń jẹ́ Adam and Eve. Àbú ni gbogbo ẹ̀. Wọ́n fi wá kó gbogbo yín lẹ́rù ọpọlọ ni. Kí everybody wake up, kẹ wake up, kẹ má jẹ́ kó gbé yín láńdíkàbù mọ́. Ọjà wọn ò tà mọ́, ìtorí ẹ̀ ní gbogbo wọn ṣe ń sunkún. Torí ẹ̀ lọ́ ṣe mú Tani Ọlọ́run. Wọ́n rí i pé Tani Ọlọ́run tú àṣírí àwọn, ìtorí ẹ̀ lọ́ ṣe mú. Wọ́n kàn fi òkúta gidi wọ́n fi kẹ́wọ́ ni. Ọjà tí wọ́n ń tà ò tà mọ́. Oríṣiríṣi àṣírí wọn ló ń tú lójoojúmọ́. Ẹ wo obìnrin tó jáde tó ní pé ó ní kóun lọ mú 65 cows wá. Ok, tákàtẹ̀ wá ní irọ́ ni obìnrin yẹn. Ẹ ṣáà gbọ́ eléyìí tí mo play, ibi tó ti jí 10,000, tó tún jí aago Rolex. Olójú kòkòrò olè. Ọ pera wọn ní ustaasi àbí ṣéwù àbí ṣèyíkì ni. Allah yìí ò ní ẹ mọ́ jí aago.
Ọlọ́run á ṣàánú ẹ̀.
Ìwọ gangan ló ní ìdí àánú.
Fídíò tí analyse nìyẹn.
Ẹ
Àwọn fẹ́ lọ síbi bail conditions.
Ẹ máa gbọ́ o, wọ́n làwọn fẹ́ lọ bail conditions.
Bail conditions.
Mú 10 million.
Dákẹ́nu ẹ̀, ṣé nǹkan ni ó mú wá yẹn, ṣé n tó pọ̀ ni àbí kí ni ìdájọ́ ẹ̀?
Ali, kí ló porúkọ ẹ? Ali, jẹ́ ń wò ó, torí ẹrú ni gbogbo yín. Ali lórúkọ yín ti bẹ̀rẹ̀. Ẹ Ali Yusiro, Ali kinní kan, orúkọ wèrè tó ń jẹ́. Oní you too, you will join Tani Ọlọ́run, àbí kí ló pè ẹ́? Ó ní ìwọ náà wàá join Tani Ọlọ́run láìpẹ́ yìí. Now jẹ́ kí wá educate ẹ. Mi ò mọ òfé ní ìfẹ́ dá gbogbo yín lò. Èèyàn kọ̀ọ̀kan tí bá lè download máa dá sórí èmi níbi tí mo wà yìí. Ọ̀n bí ìyá Àlìfùlání da kó wá síbí, ìyálàyà ẹ̀ ọ̀n bí da toró ti jí aago. Ṣó yẹ? Níbí báyìí tí mo wà yìí ni Àlìfùlání ti jí aago. Ó jí aago, ó dẹ̀ tún jí $10,000. Kò understand. Àlìfùlání ti jí aago, ó dẹ̀ jí $10,000, ó dẹ̀ sá lọ. Ṣó yẹ? So wọn bí ìyá ẹ̀dá kó wá sí bíbá. So báwo ló ṣe fẹ́ mú èmi? Tó bá fẹ́, tẹ bá fẹ́ mú mi, ẹ wá láti Nàìjíríà kẹ wá mú mi, ọ̀ kẹ rán representative yín ní Amẹ́ríkà, ẹ kẹ wá mú mi. Ẹ wá mọ̀ wípé Amẹ́ríkà àti Nàìjíríà kò ń ṣe kankan náà.
Ẹ̀yin fúnra yín lẹ máa, ẹni tó wá mú òun ló máa wọ ẹ̀wọ̀n at last. Ẹ wá kẹ wá mú mi. Ẹ rò pé Nàìjíríà tó jẹ́ wípé ẹ jẹ́ káwọn èèyàn lè sòótọ́ ọ̀rọ̀, táwọn èèyàn lẹ́nu láti sòótọ́ ọ̀rọ̀, ẹ rò pé òun ni bíbá yìí ni. Bíbá yìí ò ń ṣe Nàìjíríà, Amẹ́ríkà ló ń pe bí. Amẹ́ríkà, tó bá pe ọlọ́pàá, within 5 minutes ọlọ́pàá ti kàn ẹ́ lára. Ìtorí ẹ̀ ní ìgbà tí Àlìfùlání jí $10,000, ọlọ́pàá ló pè. Ibi tó ti dúró, tó ti sáré pèèyàn, ó gbọ́n kan tí fídíò yẹn sọ, ó ní ó ti pèèyàn méjì pé kán sáré wá gbé òun, kóun bá lè lọ máa sá lọ, torí ó ti jí 10,000. Káwọn méjì tó pè tó dé, àwọn ọlọ́pàá ti dé. Ṣó ti yí ẹ? Kò ń ṣe àwọn ọlọ́pàá Nàìjíríà tó ti fi bribe bayé wọn jẹ́, tí wọ́n lọ kidnap ẹni ẹlẹ́ni. Torí awítà ìwí lọ́ọ̀yà wèrè tí Àlìfùlání gbé wá sí bíbá ẹ̀, ó ní pé kidnap, pé àwọn tó sọ wípé wọ́n kidnap Tani Ọlọ́run, pé àwọn náà ń rúfin ni, kán lè wá gbé wọn. Irọ́ ló pa, lọ́ọ̀yà. Ó nítorí pé kidnap, it always come with ransom. Yes, ṣe rí ransom tẹ́yìn fẹ́ gbà lọ́wọ́ Tani Ọlọ́run, òun ni wípé kó lè sọ fún yín pé òun ò ṣe ìṣẹ̀ṣe mọ́, pé Islam lòun fẹ́ ṣe. Ransom nìyẹn. Ransom tẹ́ ẹ gbà lọ́wọ́ ìyá oníkùránì wèrè yín tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fún ní ìyá oníkùránì, ìyá ọlọ́ṣun tó di ìyá oníkùránì, ransom wípé kó ṣàkọ ìṣẹ̀ṣe sílẹ̀, kó ní pé òun ti di Ìsìlámù ẹ, òun ni ransom tẹ́ ẹ gbà fún pé ẹ kidnap ẹ̀. Òun dẹ̀ ní gbogbo yín ṣe ń lọ bá Tani Ọlọ́run níbi tẹ́ ẹ fi sí ilẹ̀ wá ń ọ̀fà ẹ̀. Ẹ̀yin ayé, tẹ́ bá mọ nǹkan tí wọ́n ọ̀fà Tani Ọlọ́run, àwọn wèrè yìí, tẹ́ ẹ bá mọ nǹkan tí gbogbo wọn ọ̀fà Tani Ọlọ́run, pé kí Tani Ọlọ́run ṣàsọ wípé òun ti gba Ìsìlámù. Wọ́n ní pé kí Tani Ọlọ́run sọ pé òun ti gba Ìsìlámù, pé òun ò ṣẹjọ́ mọ́, òun ti sorry o, pé tó bá fi lè sọ bẹ́ẹ̀, àwọn á fún ní gbogbo ayé báyìí. Ẹ̀yin wèrè, ransom ti yín nìyẹn, torí ẹ̀sìn wèrè yín ni kò dẹ̀ ní dúró nílẹ̀ Yorùbá. Irọ́ lẹ pa, ẹ̀yin wèrè olórí. Ẹ má worry, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bọ̀dọ̀ olè o, bọ̀dá jí 10,000 $10,000.
Àbí àwọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù.
Ṣé ti rí? Ó ṣe mistake ni o, ó ṣe mistake, ó dẹ̀ máa ṣe mistake lọ ni. Tó o bá ní pé orí Tani Ọlọ́run ni o fẹ́ jókòó sí, tó bá sọ pé orí ọ̀rọ̀ Tani Ọlọ́run ló fẹ́ kú sí, wàá máa ṣiṣẹ́ ni. Gbogbo nǹkan tó bá ń ṣe láì, wàá máa ṣiṣẹ́ ni. Tó bá sọ pé orí ọ̀rọ̀ Tani Ọlọ́run ló fẹ́ jókòó, torí pé ìwọ kọ́ ni òkúta gidi, òkúta gidi tí Tani Ọlọ́run tó play fídíò tí bàbá Tèdè play, ìwọ kọ́. Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ fi òkúta gidi, ẹ fẹ́ fi ja ìjà ìsìlámù yín, kò sẹ́ni tó mọ anybody tó ń jẹ́ òkúta gidi rí. Òkúta gidi olórí pẹrẹsẹ yẹn, ẹ ti rí fídíò tí mo play níjọ́ tí òwe òṣùká ẹ̀ tó máa ń wé, ẹ̀rí bórí ẹ̀ ṣe rí pẹrẹsẹ. Òkúta gidi ò ní nothing. Ṣe rí ìyá oníkùránì tí wọ́n ń lò ń sí tó jẹ́ star wọn, ó ti lówó ju òkúta gidi lọ báyìí, but wọn ò mind, torí pé tó bá ti jẹ́ ìsìlámù wọn yẹn, they can go any length. Òkúta gidi ó pọ̀ ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Òkúta gidi ó pọ̀ ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Kò lówó, very poor person. Tẹ́ bá rí, ẹ ti máa rí. But torí pé àwọn extremist yìí, àwọn Islamic extremist yìí, wọ́n fẹ́ fi òkúta gidi, wọ́n fẹ́ fi jà, wọ́n fẹ́ fi case òkúta gidi, wọ́n fẹ́ fi pa Tani Ọlọ́run lẹ́nu mọ́ pé kó yé sòótọ́ mọ́, torí gbogbo àṣírí wọn ní Tani Ọlọ́run tún, torí pé ọjà wọn ò tà mọ́, wọn ò ráwọn èèyàn gbà mọ́. Ẹ mọ̀ pé téèyàn bá ń tajà tó ń tajà òkùnkùn, tó ń ṣe 419, tó ń ráwọn èèyàn gbà mọ́, máa ń dùn wọ́n. Instead of kí wọ́n lọ jókòó, kí wọ́n lọ sí school gbà, tó bá jẹ́ pé school lẹ fẹ́ lọ, ẹ lọ school, kẹ́ lọ jẹ́ professional. Kì í ṣe pé ẹ wá máa rí ẹ wá lọ sí school wèrè torí pé ẹ fẹ́ di blogger. Ẹ rí evangelist, ẹni tó bá ti yọ ikú lẹ́yìn evangelist, ó ti di evangelist. Àbí school wèrè kọ́ lẹ lọ yẹ? Àbí waste of money kọ́ lẹ lọ tẹ́lẹ̀ gba doctorate degree tẹ́ ẹ yọ ikúrò? Àbẹ́yìn èèyàn, àbẹ́mi ni mi ò mọ English mọ́ ni. Ẹ bá ń spread evangelist, kẹ́ bá ń yọ yí ẹ̀yìn ẹ̀kọ́ mbẹ̀. Ṣé evangelist ló kù tí wèrè yìí tó ń propagate rubbish?
Ẹ máa gbọ́ lọ o.
Àá àfikọ́ lọ́n kó ṣàánú wa.
Ó wá sọ wípé gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. So gbọ̀rọ̀ mi dẹlẹ́rù yẹn ló fẹ́ pè ń sìn, tó jẹ́ lọ́ọ̀yà tó fẹ́ pè. Àṣìṣe ti bẹ̀rẹ̀ sí. Wàá dẹ̀ ṣàṣìṣe pa ni lórí ọ̀rọ̀ Tani Olohun. Wàá máa ṣàṣìṣe ni, wàá máa ṣàṣìṣe, àfi tó bá jẹ́ wípé àdàbí wọ́n ní àdàbí ó jà ju èpè lọ. Alifulani, doctor blogger Alifulani, because wọn bí ìyá ẹ̀dá kó má jáde two times a day kó wá ṣe blogging lórí Facebook. Àbẹ́bí fẹ́ pa ẹ́, ó fẹ́ àbẹ́bí fẹ́ pa ìyá láyà ẹ̀. Ọ̀ bí ẹ̀dá kó má bọ́ síta kó wá lọ fẹ́ blog lẹ́ẹ̀mejì lójúmọ́, ò tí ì tó bẹ́ẹ̀. Blogging yẹn dẹ̀ máa wọ bí one hour plus ni. Wàá dẹ̀ máa ṣìṣe ni lórí ọ̀rọ̀ Tani Olohun, wàá máa ṣìṣe ni. Àdàbí tó bá jẹ́ wípé fídíò ẹni Tani Olohun gbé jáde tẹ́ fi gbé lókù, àdàbí tó bá jẹ́ pé ìwọ ló ń jẹ́ òkúta gidi. Ṣùgbọ́n tó bá ti ń ṣe ìwọ lójú òkúta gidi, àti ìwọ àti gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ẹ dúró lórí case Tani Olohun yìí, láṣẹ Ifá, láṣẹ àwọn tó ní ilé ayé, àṣìṣe máa máa bá yín ni. Tẹ́lẹ̀ ya wèrè ẹ tí mọ̀ kankan.
Bisimilahi rahman rahim.
Bẹ́ẹ̀nu wèrè bíi tí mi láì nonsense wo ló ń sọ.
A fẹ́ pé mo fẹ́ pe Àbújá.
Ẹ̀hẹ́n, ó fẹ́ pe charge and bail lọ́ọ̀yà ẹ̀.
Islam yìí máa ṣe kí máa ṣe ẹ̀sìn tẹ́ ẹ̀kan lè rubbish. Àwọn ẹ̀rọ pé Islam kàn rò pé ẹ̀kan lè rubbish ẹ̀ ni. Alhamdulillahi, gbogbo nǹkan lọ́lọ́run fún Islam. Aleykum salam.
Gbogbo nǹkan ni Allah fún yín, àmọ́ gbogbo nǹkan ni Allah fún yín, gbogbo nǹkan tálà wá fún yín yẹn fẹ́ fi jà, kẹ́ ẹ fi gbalẹ̀ onílẹ̀ ni, ẹ fẹ́ fi subdue àwọn èèyàn ni, kò dẹ̀ ní work. Tó bá jẹ́ pé ó máa work ni, láti ọdún yìí, láti ọdún yìí kó tó bírú àwa báyìí lẹ ti ń ba ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀. Kò tí ẹ yẹ ká gbọ́ nǹkan kan tó ń jẹ́ ìṣẹ̀ṣe mọ́, but because of wípé kò lè work, kò sírú agbára tẹ́ ẹ níṣẹ́, kò sírú ipò tẹ́ ẹ níṣẹ́. Olódùmarè ju gbogbo yín lọ, àwọn ìgbárùmọ̀lẹ̀ ju gbogbo yín lọ. Kò sírú ipò, kò sírú agbára tẹ́ ẹ lè lẹ́ẹ̀ní, kò sírú ìwé tẹ́ ẹ lè lẹ́ẹ̀ka, torí pé àwọn oníṣẹ̀ṣe ò kí ń flaunt. Wọ́n sọ fún yín pé àwọn oníṣẹ̀ṣe ò wà educated, wọ́n sọ fún yín pé àwọn ò lọ sí school. Ẹ̀yin lẹ máa ń ṣe carry me because ẹ need láti ṣe carry me kẹ́ bá lè polówó ọjà tẹ́ ẹ̀ ń tà. Àwọn oníṣẹ̀ṣe ò ń ṣe carry me. Ọmọ ajáde ẹ dókítà làwa, kíní kan làwa, kíní kan làwa, ọ̀ráyè rubbish yẹn, gbogbo rubbish tẹ̀ ń ṣe yẹn, wọn ráyè.
Ẹ ó dọ̀, ẹ má bínú sá. Gbogbo nǹkan lọ́run fún Islam.
Àmọ́
Ọlọ́run fún wa ní àwọn ọ̀mọ̀wé.
Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́. Ẹ máa sọ pé Allah, Allah ló fún yín pé kẹ́ fi máa jagun, kẹ́ máa fi gbalẹ̀ onílẹ̀. Allah ló fún yín pé kẹ́ máa fi jagun, kẹ́ ṣe máa jọlẹ̀. Kò ń ṣe Ọlọ́run. Ọlọ́run ti wọ, ò kì í ṣe Allah. Ṣó ti yé yín? Tó kẹ́ máa là á, kẹ́yé dorí àwọn èèyàn rú. Allah ni kẹ́ máa dárúkọ, because you can't go to Saudi Arabia. Ọ̀bíyà yín da. Mo tún sọ, gbogbo ẹ̀yin ẹrú Allah pátápátá, wọn ọ̀bíyà yín da kẹ́ lọ sí Saudi Arabia, kẹ́ lọ sọ pé Ọlọ́run, kẹ́ sọ fún wọn pé Ọlọ́run ni Allah. Wọ́n máa sọ fún yín pé no, Allah is Allah, simple.
Ọlọ́run fún wa ní agbára.
Wàláì.
Ọlọ́run fún Islam, ẹ gbà fọlọ́run ni.
Allahu Akbar.
Ọlọ́run fún Islam gan ju gbogbo ìtẹ̀yìn rò yẹn lọ. Ẹ wo, ẹ ti pọ̀ tó o, ẹ lọ kóra yín kẹ́ ẹ di gazab.
Wo, àwọn ò ní láti pọ̀. Mr Ọ̀gá, Mr G, $10,000 lamẹ́ríkà, Mr G Rolex lamẹ́ríkà ọ̀n bí sórí. Àwọn ò ní láti pọ̀. Ògbọ́n nǹkan tí ògbọ́n òwe àwọn àgbà ni wọ́n ní kíkéré labẹ́ ń kéré, kì í ṣe ohun mímì fàdìyẹ. Sórí bí atarodo ṣe kéré yẹ, atarodo ó tiẹ̀ tó atarodo wa lamẹ́ríkà ń bí. Mi ò mọ̀ bóyá bó ṣe rí nìyẹn ní Europe. Ẹ̀yà ara Europe, atarodo Amẹ́ríkà yìí ó ta ju atarodo Nàìjíríà lọ. Ọ̀n bí ìyá ẹ̀dá kó lo atarodo márùn-ún fún tòmátò tó pọ̀ lamẹ́ríkà, bíi méjì bíi mẹ́ta la máa ń jù síbẹ̀. So ẹ bá pọ̀, àwọn ò nídìí láti pọ̀. It is not how many you guys are, and we don't need to be that many like you guys. We just need few tí wọ́n bá ń ṣàwọn bàbá wo lójú àánú, tí wọ́n ń ṣàánú ilé ayé yín. Mi ìmọ̀ kan tó ń ṣàánú nínú ilé ayé yín. You don't, àwọn ò ní láti pọ̀. Kí la fẹ́ fi pípọ̀ ṣe? Ẹ kàn pọ̀pọ̀ yà lásán. Ẹ wo bí gbogbo ilé ayé àwọn tó ń tẹ̀lé yẹn, ẹ wo bí ilé ayé wọn ṣe rí ráhùn ráhùn. Ṣẹ́yìn rí, ẹ̀yin ti rí tó gbé àwọn oníṣẹ̀ṣe wá sórí social media tó wá ń tọrọ owó fún wọn? Ṣe ti rí tó gbé oníṣẹ̀ṣe wá sórí social media Tí wọ́n wá ń tọrọ owó pé ẹ kidney ẹ bàjẹ́, wọ́n fẹ́ tán kidney, àbí eléyìí òrò ń jẹjẹ o, ẹ bá wa dáwó fún ṣẹ́rí. Ẹ jọ̀ọ́, ẹ send mi ní fídíò ẹyọ kan tó jẹ́ pé oníṣẹ̀ṣe ni tí wọ́n ń tọrọ owó fún lórí social media. Ẹ̀yin ẹlẹ́sìn àjòjì wèrè yìí náà ni àwọn family yìí náà lọ́ máa ń gbé jáde wá sórí social media tó máa wá ń tọrọ owó fún. Ṣé ti rí ẹni oníṣẹ̀ṣe? Ẹjọ́, ẹni tó bá rí fídíò yẹn, bá mi ẹ send ẹ̀ sórí DM mi, tí wọ́n gbé síta tó wá ní ẹ kidney ẹ bàjẹ́ o, ẹ kò kíní kan, ẹ kò róúnjẹ jẹ o, ẹ ojú ń dùn o, ẹ orí ń fọ́ o, ẹ̀dọ̀ ń dùn o, ẹ bá wa dáwó fún o. Ṣé ẹ ti rí? Ẹ lè rí. Ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé yín gọ́ọ̀gọ́ọ̀gọ́ọ̀gọ́ yẹ, ẹ gba owó Peter, ẹ wá fi pay fún Paul. Ẹ gba 1 million lọ́wọ́ àwọn kan, ẹ wá fáwọn kan ní 50,000. Ẹ̀yin náà ẹ bá kó yòókù sápò. Ẹ̀yin wèrè, orí yín ti bàjẹ́.
Àtàwọn oníṣẹ̀ṣe nu yín, ẹ lọ kóra yín papọ̀, wàláhì ẹ lè defeat.
Àwa àti Kristẹni à ń ṣe kan náà. Ẹ̀yin àti Kristẹni ni ìyálé àtìyàwó. Ìtorí ẹ̀ lẹ ṣe máa rí Abraham, tẹ máa rí Ibrahim. Ṣó ti yé yín? Torí ẹ̀ lẹ ṣe máa rí Joseph, tẹ máa rí Yusuf. Ẹ rí pé ó jọra wọn. Ìtorí ẹ̀ lẹ ṣe máa rí Ishmaeli, tẹ máa rí Ismaila. Ṣe ti rí pé ọkọ àti ìyálé àtìyàwó, sorry, ìyálé àtìyàwó ni àti Islam àti Christian. Ẹ lè rí ìtumọ̀ Ọ̀rúnmìlà nínú ìwé yín, kò sí ń bẹ̀. Ẹ lè rí ìtumọ̀ òòṣà ńlá nínú ìwé yín, kò sí ìtumọ̀ Ògún nínú ìwé yín, kò sí ìtumọ̀ Ṣàngó nínú ìwé yín. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́, àwa àti Kristẹni, àwọn ò ń ṣe kankan náà. Oníṣẹ̀ṣe dá dúró ni, a dẹ̀ tó fún yín. In fact, a jù yín lọ. Kì í ṣe by number, it is not by number, kì í ṣe by gidigba. Ẹni tó bá mú kọ́kọ́rọ́ dání ni. Ṣó ti yé yín? Ṣó ti yí ẹ? Àlìjí 10,000, àlìjí Rolex, ṣó ti yí ẹ báyẹn? So kò sí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, a mọ̀ pé ẹ pọ̀, a mọ̀ because ẹ ti brainwash àwọn èèyàn lọ jìnnàjìnnà, ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n àwa tá a kéré, kíkéré tá a kéré yẹ, à á fi hàn yín pé ìṣẹ̀ṣe òun làgbà. Nonsense concability.
Ẹ lè defeat Islam.
Ṣé yìí tó ti ń defeat? Ṣé Islam tí wọ́n ti ń defeat àbẹ̀wò ní 20 years ago? Jẹ́ kí n sọ yìí tó yẹ pé mo ti gbọ́njú dáadáa, tí mo ti dáadé, tí mo ti tó yẹ pé tí bá fẹ́ bímọ at that time, mo lè bímọ, mo lè marry, mo ti gbọ́njú. 20 years ago, yes, at 20 years ago, èmi ò kì í ṣe, mi kì í ṣe minor mọ́. Mo ti di adult, mo lè bímọ tí bá fẹ́ bímọ, mo lè marry legally. 20 years ago, àmọ́ bí Islam ṣe rí o, àmọ́ bí ìṣẹ̀ṣe ṣe rí o. Gbogbo àwọn babaláwo tí wọ́n ń bọ́ta nísìn, tí wọ́n ní ifá lẹ́yìn orúkọ wọn, most of them, wọn ò lè fi ifá. Tó bá tiẹ̀ jẹ́ ifá gan, wọ́n máa rọra yọ i kúrò ńbẹ̀ ni, ó máa di fá. Bóyá ẹni tó bá ń jẹ́ Ifá ṣòótọ́ sí, ó máa yọ i kúrò ńbẹ̀, á wá di fá ṣòótọ́. Ẹni tó bá ń jẹ́ Ifá gbèmí, ó máa yọ i kúrò ńbẹ̀, á di fá gbèmí, because of intimidation ẹ̀yin ẹ̀sìn wèrè, ẹ̀yin ẹ̀sìn àjòjì yìí. Àmọ́ nǹkan tí ẹ fi ojú àwọn ọmọ onífá, àwọn ọmọ oníṣẹ̀ṣe, àmọ́ nǹkan tẹ́ ẹ fojú wọn rí ní school, àmọ́ nǹkan tẹ́ ẹ fojú wọn rí ní gbòòrò 20 years ago. Ó yẹ wá compare sí ìsìn. Ṣé ẹ àti defeat Islam àbá àti defeat yín? Ẹ̀ẹ̀kan tí accept reality yín ni, torí pé bẹ́ẹ̀ ṣe pọ̀ yẹ, òun ló ń deceive yín. Àìmọye àwọn Islam tí ó yẹ pé wọ́n ń ṣe ìṣẹ̀ṣe lábẹ́lẹ̀. Ẹ ṣáà rí fídíò tí mo gbé sórí péjì mi yẹn, tí bàbá yẹn ní pé òun ní more than 40 àfà, 40 àfà, including àwọn tó wà ní Ìlọrin tó ti tẹ fá lọ́dọ̀ òun. Babaláwo ni. Ẹ lọ wo péjì mi, ẹ máa rí, mo ṣe post ẹ bóyá lánàá or there about. 40 àfà tó ti tẹ fá. Àìmọye yín lẹ́ ń sá sábẹ́ ìṣẹ̀ṣe, tẹ kàn ń fi Islam wèrè yìí tẹ fi ń bojú. Ṣé the way tí àwọn babaláwo tí wọ́n fi ń kojú yín sìn, tí wọ́n fi ń dá padà fún yín anyhow anyhow tẹ bá ṣe ń gbé wá, ṣé 20 years ago ṣáwọn babaláwo lè ṣe? Wọn lè ṣe. Kì í dẹ̀ ṣe wípé wọn ò ní agbára, because wọ́n ń dúró de instruction Ifá ni. Ifá máa sọ fún wọn pé kò tí ì tásìkò, Ifá máa sọ pé kò tí ì tásìkò. Ṣé ìgbà tásìkò tó ń sìn, ṣé àwa tajọ tàtijọba yín ṣe ẹ̀sìn wèrè yìí, ṣé àwa náà kọ́ la wá ń jáde kúrò nínú ẹ̀sìn? Ṣé rí, ẹ jẹ́ sọ kíní kan fún yín, torí bàbá kan, mo rí babaláwo kan tí wọ́n jáde, tí àṣà Yorùbá yìí náà ni, àṣà Yorùbá yìí náà ni, tó lọ gbé wọn wá sórí péjì ẹ̀. Mo respect bàbá yẹn o, babaláwo ni wọ́n.
Babaláwo gidi dẹ̀ ni wọ́n ní Ẹ̀gbá. Ṣó ti yé yín? Babaláwo gidi ni wọ́n ní Ẹ̀gbá. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So nǹkan tí bàbá yẹn sọ, èmi ò expect pé kí wọ́n sọ less than that, because àgbàlagbà ni wọ́n. Ibi tá a dẹ̀ máa ń bá àwọn àgbà nìyẹn. Ṣó ti yé yín? But let me tell you something. Ifá gangan fúnra ẹ̀ ti mọ̀ wípé àwọn bàbá yìí, wọ́n máa follow Ifá to the letter dì ní. Bí Ifá bá ṣe sọ lọ́ ṣe máa sọ. Ṣó ti yé yín? Ifá wa mú àwa kan tá a wà nínú ẹ̀sìn wèrè yín yẹn, lẹ́yìn ìgbà tó ti mú wa lọ experience ẹ̀, tó wá mú wa jáde, àwa la wá ń kojú yín sìn. Ò ní rí babaláwo kan kó máa kojú yín báyìí, because ó ti mú àwọn lára láti bẹ̀rẹ̀. Bó ṣe rí gbogbo bá ṣe ń ṣe yìí, ọwọ́ yín náà láti bá, ọwọ́ ẹ̀sìn wèrè yín náà láti bá. Now ó dàbí pé kẹ wá ti máa parọ́ fọmọ kékeré láti kékeré, kẹ ti máa parọ́ fún, kó wá dàgbà, kó wá realize pé gbogbo nǹkan tẹ̀ ń sọ fóun, irọ́ ni. Ẹ mọ bó ṣe máa fi tó bá tiẹ̀ já àwọn ọmọ American bí wọ́n lè yin àwọn parents, wọ́n lè yin bọ̀ honestly pé ẹ parọ́ fún àwọn láti kékeré, àwọn tí wọ́n gbé irọ́ yẹn sí orí àwọn títí táwọn fi dàgbà. Wọ́n lè yin parents wọn bọ̀n because wọn ò like kán máa parọ́. Ṣó ti yé yín? So àwa tá a kúrò nínú ẹ̀sìn wèrè yín yẹn, àwa náà ni Olódùmarè àtàwọn gbarúmọlẹ̀, àwọn rúmọlẹ̀ ló gbé àwa jáde. Àwa náà dẹ̀ la máa fèsì yín, torí ọmọ náà là ń rán sí náà. So àwa a ti wọnú ẹ̀. Ṣé láwọn bàbá yẹn, àwọn ò wọnú ẹ̀sìn àjòjì, àwọn jókòó ti fa ni 100%. Ọ̀ kúrò nínú fa wọn, ọ̀ wọnú ẹ̀sìn ẹ̀jọ́ ọmọ bó ṣe ń rí ayé tí wọn ò bàjẹ́. A lot of people lẹ ti bà ayé wọn jẹ́ pẹ̀lú ẹ̀sìn wèrè, ẹ̀sìn àjòjì tó tiẹ̀ ti kú sínú ẹ̀. A lot of people ti kú lórí pé àdá ẹ àlà ṣe ẹ ànábì mọ́mọ́ àbáyín ṣe ẹ, Jésù á ṣe ẹ, lórúkọ Jésù, lórúkọ Jésù. A lot of people ló ti kú, ló ti waste life ẹ. Ẹ wo Mohbad, Mohbad tí gbogbo yín pariwo kí tẹ̀yẹ kí ni. Tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe ni parent Mohbad, mo fọwọ́ ẹ̀ sọ̀yà, Mohbad ò ní kú, Mohbad ò ní kú, because wọ́n máa máa dáfá lóòrèkóòrè ni. Ẹ̀sìn jáde tó ti ní pọ́nmọ ológo ni. Kódà bàbá ẹ̀ lè máa dáfá fún lójoojúmọ́ láti máa mọ monitor ẹ̀. Bó ṣe ń dáfá fún ló ṣe máa máa rúbọ fún, bó ṣe ń dáfá fún ló ṣe máa máa rúbọ fún. Kò ní lọ kó sọ́wọ́ àwọn tó kó ọwọ́ àwọn tó kó sí. Ṣùgbọ́n Jésù, Jésù, ànábì mọ́mọ́, àlà àlà yín tí ò wà effective, tí ò wà effective. Islam ta ti defeat already.
Sà.
Ẹ̀hẹ́n, mo ti dé padà. Àwọn wèrè flash show mi. Ẹ jọ̀ọ́, ẹ máa bá ń tẹ love and like. Báyé wọ́n ṣe máa flash yẹn, báyé wọ́n ṣe máa flag, bó ṣe flag show yẹn, báyé wọ́n ṣe máa flag nìyẹn. Yẹn ti ó ti certain, ayé yín máa flag ni. Ẹ lè wá sórí social media tó Àkànní. Ó kàn dùn mí pé ẹ ní wá sọ báyé yín ṣe rí ni. Ẹ̀yin wèrè mi ní pẹ́ ṣe tán. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí chájà tí àlùjí 10K.
Àmì Ọlọ́run o, àmì Ọlọ́run sà.
Èmi mọ̀ pé máa flag, èmi mọ̀ pé máa flag ẹ̀. Èmi ò dẹ̀ ní ẹ mọ̀ flag ẹ̀. Ayé yín máa padà flag, ayé yín máa flag. Ẹ má bá ń tẹ love and like. Ẹ̀yin tẹ bá wà pẹ̀lú mi, bẹ́ẹ̀ ṣe ń flag ẹ̀ láyé ìrandíran yín tọmọtọmọ ayé yín ṣe máa flag. Ẹ dẹ̀ ní fi ọwọ́ yín yẹn tẹ̀ ṣe nǹkan rẹ̀ mọ́. Flag yẹn náà ni ó máa flag lọ ni. Ṣe mọ̀ pé Nàìjíríà gan lásán ó ti tó fún irú èpè báyìí? Ibi tó ti máa easy láti jẹ́ jù náà ní Nàìjíríà. Ẹ máa flag ẹ̀, báyé yín ṣe máa flag nìyẹn.
Jọ, bail condition tí wọ́n fún Ta lọ́lọ́run, ìyẹn ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, torí pé a ti ráwọn kan, wọ́n ń gbó kiri. Ah, ṣé irú bail condition tó yẹ ká fún rèé? Kódà àwọn kan sọ wípé ẹ wọ́n ti kó lọ mú sọtí wá. Ṣé Ìlọrin ló yẹ kó lọ mú sọtí wá ni? Ẹ tó yẹ kó wọrú sẹ́yìn lọ, àbí kó wọrú ìlú kan lọ, kó lọ mú sọtí wá ń bẹ̀. Abẹ́kẹ́ wá ṣàlàyé fún wa.
Ó irritate me as a matter of fact. Ẹ jẹ́ n fast forward ẹ̀ díẹ̀.
Nǹkan tó máa gbéyẹ̀wò ní pé irú incitement yìí, irú wàhálà wo ló lè dálẹ̀? Ṣé tract ẹyọ kan ló fi ṣe incitement yìí ni? Ṣé ọ̀rọ̀ ẹnu lásán ló fi sọ ni? Àbó lọ sórí social media tó máa affect gbogbo àgbáyé?
Ẹgbẹ́nu sọ̀hún lọ ya bail, charge and bail.
Ẹ̀yin tẹ́ bá ráyè later, ẹ lè wò ó lọ́dọ̀ Mr. Ají $10,000. Ẹ ti mọ̀ wọ́n, Dr. Blogger Alifulani Ají 10,000, Ají Rolex lamẹ́ríkà. Ayé wọn ti bàjẹ́, wọn lè wá sí Amẹ́ríkà mọ́. Tẹ́ bá ráyè, màá fẹnu mi analyze gbogbo nǹkan tí lọ́ọ̀yà yẹn tó sọ. Now, lọ́ọ̀yà charge and bail alákatakítí bí ìyá rẹ̀ tó gbé wá sórí program ẹ̀, ẹ jọ, kí lẹ̀yin expect? Ó wá ń sọ rándan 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 rándan. Ẹ àwọn tí wọ́n sọ wípé Tani Ọlọ́run, pé wọ́n kidnap Tani Ọlọ́run ni, ẹ wọ́n lè gbé wọn náà. Ẹ lọ gbé gbogbo wọn. Ṣèbí wèrè nìyẹn, ẹ lọ gbé gbogbo wọn. Ẹ lọ gbé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media. Ṣé wọn kidnap Tani Ọlọ́run ni? Àbí ṣé bó ṣe ń múyàn legally ni? Máa yìí ó sọ wípé in fact, tó bá fẹ́ mú èèyàn gan, tó bá nídìí pé kó fọ́ ilé èèyàn kan láti já sí ilé ẹnìyẹn, ò lè fọ́. Ẹjọ́, kí ni Tani Ọlọ́run ṣe tó fi dọ̀rọ̀ pé ẹ fẹ́ fọ́ lékẹ́ tó lọ gbé? Èèyàn tó pààyàn gan, ẹ̀ fọ́ lékẹ́ tó lọ gbé, ká máa sọ pé Tani Ọlọ́run, kí ni nǹkan tó ṣe? But gbogbo ọ̀rọ̀ burúkú tí máa yìí tó sọ, máa lọ́ọ̀yà tó gbé wáyìí tó sọ, ó kàn fi ń try láti pa ẹnu àwọn èèyàn mọ́. Wọn ò fẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Kò dẹ̀ lè work. Tẹ́ bá pa ẹnu àwọn èèyàn mọ́ ní Nàìjíríà, ẹ lè pa ẹnu àwọn èèyàn mọ́ all over the world. You need to get that into your sense, into your brain. Get that into your medulla oblongata. Go and get that in there. Tẹ́ ẹ bá panu èèyàn mọ́ ní Nàìjíríà, ẹ lè panu wa mọ́ ní outside Nigeria. Nǹkan tẹ́ ẹ ṣe, ó wrong, ó wà unlawful, kò ní any form of humanity nínú, and we will continue to say it because we have the right to say it. Ṣó ti yé yín? So you cannot intimidate people by quoting nonsense law. Ó wá ní ẹ, in fact, àwọn tó ń sọ pé judge gan, nǹkan tí judge ṣe ò dá kinní kan, kí ló kò yẹ kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí judge bá ṣe tí ò bá da, ẹ lọ sí court of appeal. Fine, wọ́n lè lọ sí court of appeal, ṣùgbọ́n ìyẹn ò dá citizen dúró láti má sọ̀rọ̀, láti má fi ẹ̀hónú àbá ọlọ́ṣẹ́ máa ń sọ, láti má fi hàn pé nǹkan tẹ́ ẹ ṣe o, judge, àwọn ò faramọ́ o. Ó dàbí wípé ẹ ti lo power, agbára tó wà lọ́wọ́ yẹn ti ṣì í lò. That is misuse of power. Àti wípé a tún gbọ́ pé tẹ̀bílíìkì lẹ́yìn náà, àmọ́ bóyá rọ́ ni, bóyá òótọ́ ni o, torí pé ẹ̀yin náà jẹ́ alákatakí tí ó possible pé ìyẹn náà ẹ ti lo conflict of interest lórí ẹ̀. Ṣó ti yé yín? Ṣùgbọ́n èèyàn kan, ẹnìkan wà tó wà tó ju gbogbo ayé lọ, Olódùmarè. Olódùmarè ni mo ti sọ fún yín last time, òun ni òun ládájọ́ tó ju adájọ́ lọ. Kì í ṣe Allah o, because Allah ò wà effective, Allah wà powerless. Agbára ẹyọ kan báyìí Allah ò ní, dèpòdépò pé Muhammadu ò wà ní. Because tó bá yẹ pé Allah ni kò yẹ kí wàhálà pọ̀ tó yìí. Ó yẹ kí Allah ti ṣiṣẹ́ owó ẹ̀. Ṣó ti yé yín? But Elédùmarè tó ju gbogbo yín lọ, tó ju Allah yín lọ, tó ju Muhammadu yín lọ, òun ni adájọ́ tó ju gbogbo adájọ́ lọ. Á wá dá yín lẹ́jọ́, gbogbo yín pátápátá, lórí case Tani Ọlọ́run. Á dá yín lẹ́jọ́ bó ṣe tọ́, bó ṣe yẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń jubilate lórí bail condition tí wọ́n fún Tani Ọlọ́run, nítorí wípé ẹ feel pé ó máa continue gẹ́gẹ́ bí máà ní olè ají $10,000 yìí, àlìjí 10,000, àlìjí Rolex watch. Ó tún wá ń béèrè lọ́wọ́ lọ́ọ̀yà yẹn pé tí wọ́n bá rí bail condition yẹ, ṣé Tani Ọlọ́run máa continue láti wà ń bẹ̀ ni? Pé ṣé tí wọ́n bá rí bail condition yẹn láti fulfill pé for the next one year, ṣé next one year, ṣé Tani Ọlọ́run máa ṣe continue láti wà ń bẹ̀ yẹn? Lọ́ọ̀yà yẹn náà ní ẹ à tí ò bá rí fọ́dún 3, yóò wà ń bẹ̀ náà ní fọ́dún 3. Ṣùgbọ́n Lódùmarè máa jù yín lọ, ojú máa ti gbogbo yín láìpẹ́ láì jìnnà. Bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin wèrè alákatakítì yìí, ọ ti fi ṣe yín pé nǹkan tẹ́ ẹ ní kó má tẹ. Ẹ ṣe ti yín, ẹ ṣe ti yín, ẹ má pè tí oníṣẹ̀ṣe sí. Ṣùgbọ́n ọ̀bí yín da, torí ọjà wèrè tẹ́ ń ta ò lè tà tẹ́ ẹ bá ti pèsè ṣe, tẹ́ ẹ ti dárúkọ Ifá. Eléyìí ọ̀tí ẹ̀ bí da kó ṣe nǹkan kan kó má pè Ifá. Eléyìí, eléyìí, eléyìí lórí irọ́ oní 10,000 yìí, oní ají 10,000 yìí, kò tó bẹ́ẹ̀.
Mi tí ì rí program kan tó ṣe tí ò pe ìṣẹ̀ṣe, tí ò pe fá, tí ò pe irúnmọlẹ̀, tí ò pe òrìṣà. O ò lè pe Allah, o lè pe Allah ẹ, kò dẹ̀ pe Muhammadu ẹ, kò dẹ̀ get out. Dandan ni pé kò pe toníṣẹ̀ṣe mọ́ ni. Tẹ́ ẹ̀ bá ti stop, gbogbo yín pátá, tẹ́ ẹ̀ bá ti stop láti máa polówó ọjà wèrè tẹ́ ẹ wá tà tẹ́lẹ̀ ń ṣẹ̀sìn òṣì, tẹ́ ẹ̀ ń ṣẹ̀sìn òṣì, àwọn tó gbé ẹ̀sìn yẹn wá fún yín, country wọn ń develop lójoojúmọ́ nísìnyìí. Wọn ò rely lórí pilgrimage tẹ́ wá ń ṣe every year, wọn ò rely lórí ẹ̀ mọ́, because wọ́n ti rí pé àwọn èèyàn ti ń sọjí, wọ́n ti rí pé àwọn èèyàn ti ń lajú. Ní odindi, ṣé Iran ni àbí Iraq ni ìyẹn nìkan, all close down 50 mosques, mosques 50 òun ni wọ́n close. Ẹ dẹ̀ ní Islam ò tí ì wà defeated. Tó bá tún fẹ́ wá wà defeated nǹkan? Mosque 50 òun ni wọ́n close down ní country kan, bóyá country kan ni, bóyá gbègbè kan ni. Màá lọ, ó wà lórí Google, ẹ lọ search ẹ̀, màá gbé sórí page mi, gbogbo yín máa rí. Ẹ wá ní pé wọn tí kò tí wà defeated. Tó bá tún fẹ́ wà defeated nǹkan? Bọ́n ṣe ń defeat ẹ ní ìlú òyìnbó, ní àwọn gbogbo other countries yẹn náà, àwa náà máa rí defeat nílẹ̀ Yorùbá. Àní kẹ má ṣe tiyín, ṣẹgbọ́, ẹ ṣe tiyín, kẹ lọ jẹ́jẹ́ yín, kẹ lọ fèsì Allah yín àti Muhammadu yín. Ẹ má dárúkọ òrìṣà, ẹ má dárúkọ irúnmọlẹ̀, ẹ má dárúkọ Ifá. In as much as ẹ bá sì fẹ́ máa dárúkọ, ẹ má dárúkọ èṣù. Tí bá gbọ́ anybody, tí bá gbọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ èṣù anyhow, kì í ṣe àwọn aláǹgbanú yín o, kò ń ṣe àwọn aláǹgbanú yín o, àwọn tó popular nú yín bí eléyìí tó jí 10,000. Ẹ mọ̀ pé tí ò bá tiẹ̀ fẹ́ popular gan, $10,000 tó jí lamẹ́ríkà yìí lásán, ó ti mú popular. Àwọn tó jí tó popular ní ni màá máa reply. Tẹ́ bá dárúkọ èṣù lásán, àfi kí má rí fídíò yẹn, máa dá yín lóhùn, máa fún yín jẹ wòtòwòtò ni. Ẹ ṣe tiyín. Ẹ ọ ti ọ sọ pé ó wà nínú kùrá yín pé làkúlúndí, làkúlúndà, àbí báwo ló ṣe pé làkúndá àbí làkúlúndí àbí làkúlíkúlí ni, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń pè. Wọ́n ní ẹ ṣe tiyín, káwa náà ṣe tiwa. So kí ló dé tẹ̀lé ṣe tiyín, tó jẹ́ pé tẹ̀ bá tí ì dárúkọ ẹlẹ́bọ, kẹ máa pe ẹlẹ́bọ, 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 ara yín ò kí ń balẹ̀? Ẹ ní follow Kùránì yín, ìgbà tó jẹ́ wípé kì í ṣe pé torí nǹkan gidi lẹ ṣe gbé Kùránì ọ̀hún jáde, torí ìwà, torí mission wèrè, agenda wèrè yín lẹ fi gbé Kùránì ọ̀hún jáde. Nonsense. Ẹ ṣé jàre, ẹ̀yin tèmi, mo dúpẹ́. Èmi ti ṣe, mo ti ṣe ti tèmi lé, mo ti ṣe táwọn mọ̀lẹ́rán mi. Ẹ bá mi kí, ẹ bá mi pín show yìí, ẹ jẹ́ kó kan àwọn tó yẹ pé wọ́n ti wà confused, àwọn tí ilé ayé wọn tó ti fẹ́ bàjẹ́ lórí ẹ̀sìn wèrè, tó àwọn ọmọ the right thing láti ṣe, tọkàn follow, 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 tó ń balẹ̀ ayé wọn jẹ́. Ẹ wá mú èèyàn kan, ẹ wá, tẹ bá ti rí èèyàn kan mú báyìí, ẹ wo Ta ni Ọlọ́run, ọwọ́ gbogbo wọn lọ ń bá Ta ni Ọlọ́run lẹ́yìn, wọn wá lọ ń bá Ta ni Ọlọ́run lẹ́yìn, wọn wá ní pé kí Ta ni Ọlọ́run kó fi ìṣẹ̀ṣe sílẹ̀, kó di Islam, àwọn máa ṣe gbá fún, àwọn máa ṣàwó fún, àwọn máa ṣe kòkó bábà. Àà, ẹ ya wèrè ni, ẹ ya wèrè ni. Ẹ ṣàfẹ́ gba star yìí ni, ẹ ṣàfẹ́ gba star pẹ̀lú ẹ̀sìn wèrè yìí ni. Kò lè work, kò ń ṣe by force, kò ń ṣe by force. Ẹ fà àwọn ẹni ẹlẹ́ni lẹ̀, jẹ́ kó ṣe èyí tó wù wọ́n, ẹ jẹ́ kó ṣe èyí tó wù wọ́n. Nílùú Kwara yìí, àwọn oníṣẹ̀ṣe ò ní freedom. They don't have freedom to practice their religion. I keep saying it, they don't have freedom of religion. Ọkàn ń gbé bẹ́ẹ̀, ọkàn ṣáà abide pẹ̀lú gbogbo nǹkan tó bá dín kọ́ ṣe lọ́mọ ṣe, wọn lè express ara wọn bó ṣe wù wọ́n. Ẹ dẹ̀ wá ní pé there is freedom of religion. Freedom of religion náà dà? Religion tó jẹ́ pé wọ́n import ní religion òkìrìkà, religion òkìrìkà tó ń import wá láti ìlú ẹlòmíì, tẹwá sọ di bàbá rẹ̀ lè wá wá lẹ́nu. You cannot defeat Islam. Islam wèrè tó ti wà defeated already. I give you 10 years to this time, you see, you wá rí bẹ́ẹ̀ bí Islam yín ló ṣe máa fi wọ́lẹ̀ lórí street kiri. Ẹ má lọ wáṣẹ́ gidi ṣe, ẹ má lọ wáṣẹ́ gidi ṣe ń sìn, because by that time gbogbo ọjà ẹ lè tà mọ́. Gbogbo àwọn tẹ̀ ń lu rí, tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn yẹn, ọpọlọ wọn máa ti change, ọpọlọ wọn máa ti wake up. Ẹ ní máa ráwọn owó wèrè tẹ̀ ń gbà yẹn, ẹ ní máa rí gbà mọ́. Ẹ̀sìn imported, ẹ̀sìn wèrè.
Àwọn nǹkan tí ò gbádùn lọ́lẹ́ máa ń dump fún yín. Nǹkan tó bá ti fún yín lọ́fẹ̀ẹ́, kẹ́ mọ̀ pé kò gbádùn. Àwọn tó wà lọ́hùn yẹn ò ní wá sọ́dọ̀ yín wá fún yín ní nǹkan gidi. Ẹ jára yín. Nǹkan tí ò gbádùn, tí ò wúlò fún àwọn, òun ló máa wá fún yín. Ọ̀ nǹkan tó jẹ́ wípé tó bá mú wá fún yín, wọ́n lè fi gain millions times million lára yín, òun ló máa gbé wá fún yín. Wọn ò ní gbé nǹkan tó máa ṣe yín láǹfààní bọ́ lójú tiyín. Ẹni tí ò bá já rẹ̀, ẹni tí ò bá understand, wàá rò pé ah, wọ́n ti gbé nǹkan gidi wá fún yín. Ẹ rò pé àwọn òyìnbó tó bá rò pé ẹ̀sìn wèrè tó gbé wá fún yín ó máa ṣe yín lóore, ẹ rò pé wọ́n máa gbé wá, àbọ̀ ti gbé wá ni. Ẹ wo èyí tí mo ṣe tó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Thanks for joining me. I really appreciate gbogbo gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé pátá, ó máa yọrí sí rere lágbára Ọlọ́run, láṣẹ Elédùmarè, láṣẹ àwọn tó láyé. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thanks for joining. Màá tún rí yín jọ mi. Ó dàbọ̀, ire o.